Ó ní kẹtùngbà yíyẹ̀wò kẹ́ ẹ fi kọ́gbọ́n o, kí ló pé?
Ọmọ Jí o.
Ọmọ o, ọmọ o, ọmọ.
Ọmọ Jí o.
Ọmọ o, ọmọ o.
Ọmọ Jí o.
Ọmọ o, eh.
Ọmọ Jí o.
Ọmọ general overseer là ń wí.
Ọmọ Jí o.
Ọmọ aláṣẹ o, ọmọ apàṣẹ.
Ọmọ Jí o.
Ọmọ olórí ìjọ tí ń darí ìjọ.
Ọmọ Jí o.
Ọmọ tí o máa fọlá bàbá rẹ̀ rìn. Ọmọ tí o máa fọlá bàbá rẹ̀ yan. Ṣùgbọ́n rárá.
Ọmọ Jí o.
Ẹ bá mi pè ó tó bá yọ lókèrè.
Guy crazy.
Ọmọ Jí o.
Ohun tó bá sọ, òun làbẹ́ mi ẹ̀kẹ́.
Ṣé tí grandmother idiot yìí di ni?
Bàbá rẹ̀ ló láṣẹ, ìwọ náà ló láṣẹ.
Ọmọ Jí o.
Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ lẹ́yìn ju ẹ̀kẹ́.
Ọmọ Jí o.
Bàbá ẹ ló gba Jésù o, ìwọ ò gba Jésù.
Ọmọ Jí o.
Màmá ẹ ló mọ̀rọ̀ tí Bíbélì sọ, ìwọ ò mọ̀.
Ọmọ Jí o.
Ìwọ ò ráyè, àwọn òbí ẹ ló ráyè o.
Ọmọ Jí o.
Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ ká ṣáà lọ máa gbáradì. Jésù á wà pẹ̀lú wa, èyí tó dáa ni Ọlọ́run máa ṣe.
Madam, ẹ káàbọ̀.
Yes.
Are you crazy or something?
Fún ní ìkànsí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé orí ẹ pé ara ẹ dẹ̀ yà? Ẹ́ mo ti ń blow horn bọ̀ láti junction bẹ́ẹ̀ yẹn, o fẹ́ sọ fún mi pé etí ẹ̀ di àbí?
Bẹ́ẹ̀ ṣe mí ọ̀nù náà ni mo rí.
Tẹ́tọ̀! Kí ló ń sọ lọ́rọ̀? Kí ló wà lẹ́nu ẹ tó fẹ́ máa sọ? Ṣé mi ò sọ fún ẹ wípé kó kàn jẹ́ pé họ́ọ̀nù yẹn jọ tiẹ̀, kó kàn jọ tiẹ̀, ṣí géètì lẹ̀? Ìwọ ló bá mi kọ́lé ni? Ṣé ìwọ ló kọ́lé mi fún mi ni?
Mi mọ̀ bóyá ní dádì ẹ ni. Idiot. Dádì ẹ kú lè jàre.
Má bínú.
Daddy, ṣé àwa lè ká lọ?
Ó yá, ẹ wá máa lọ. Ó yá, síbí.
Yes sir.
Ẹ máa dé church títí ìrọ̀lẹ́.
Okay sir.
Ẹ ní kí àwọn kọmitì yẹn máa bá ṣe wọn lọ.
Ah, okay, ó ti bọ́ sir. Ó dà sir. Ó dà sir o. Yes sir.
Ṣé o fẹ́ gbọ́? Ṣé wàá gbọ́ òótọ́ ọ̀rọ̀? Tó bá jẹ́ àdá ló wà lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan, tó bá bẹ́ ẹ lórí, ó bẹ́ gbé ni o. Ó bẹ́ gbé ni. Ìyàtọ̀ wà láàrin tálákà àtọmọ olówó o. Wàá jìyà yẹn gbé o.
Ọlọ́run jẹ́ ká rógun rí.
Bẹ́nu sọ̀hún, ó tún ń rojọ́. No wonder. Tó bá lọ́pọlọ òní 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 kò ní jẹ́ ẹnu géètì ló máa wà permanently.
Pastor, ṣé kò sí daddy yẹn ṣe ṣó dáa ni?
Kí ni ó dáa ká gbọ́, Sister Esther, odidi ènìyàn Ọlọ́run. Ọmọ ẹ ó múra bí o ti wédà wò múra ọmọ odidi ọmọ ìjọ, odidi ọmọ jí o, ó mú gbájú kò gẹ̀ẹ́tì mọ́ tẹ́ni tó ń ka Bíbélì ní ojoojúmọ́, ọ̀gá tó ní kó rìpíìtì ẹ̀ kó tó mú kó lójú àwọn ọmọ ìjọ.
Sún mi o, mi ò tiẹ̀ expect.
Olódùmarè ṣàánú mi mi tiẹ̀ kí bàbá la páàkì mọ́tò sí.
Ọmọ Jí o.
Ọmọ general overseer là ń wí.
Ọmọ Jí o.
Ọmọ aláṣẹ o, ọmọ apàṣẹ.
Ọmọ Jí o.
Ọmọ olórí ìjọ tí ń darí ìjọ.
Ọmọ Jí o.
Ọmọ tí o máa fọlá bàbá rẹ̀ rìn. Ọmọ tí o máa fọlá bàbá rẹ̀ yan. Ṣùgbọ́n rárá ilẹ̀ ń yọ.
Ọmọ Jí o.
Ẹ bá mi pè ó tó bá yọ lókèrè.
Mọ́tò tá a máa gbé jáde lọ gbédè yìí.
Bàbá rẹ̀ ló láṣẹ, ìwọ náà ló pàṣẹ.
Ọmọ Jí o.
Àkànbẹ́pọ̀ rẹ̀ lẹ́yìn ju ẹ̀kẹ́.
Ọmọ Jí o.
Bàbá ẹ ló gba Jésù o.
Dádì ẹ káàbọ̀.
Bless you.
Kí ló wá rí tẹpẹ́ tó tó yẹn?
Ẹ à ń ṣe meeting àwọn pastors ni.
Ẹ ti pẹ́ jù, ẹ ti dá mi dúró látàárọ̀. Yeah. Mọ́tò tí mo fẹ́ gbé jáde lélẹ̀.
Ìyẹn ń kọ́?
No. Mo ní eléyìí ló wù mí kí n gbé jáde.
Eléyìí gangan?
Yeah.
Ok.
Ẹ kò wá tán síbẹ̀ o. À ń lọ báyìí sìn. Àdẹ̀dẹ̀ délé ni. So mo máa need a lot of money tá a máa fi ṣe ayé wa.
That is one. Number two, mo fẹ́ kẹ́ fún Alizin ní owó torí pé mi ò fẹ́ kó ṣayé sí mi lọ́rùn rárá.
Tèmi bá wá fẹ́ jáde, ta ló máa gbé mi jáde?
Ẹ drive ara yín now. Ah. Come on, daddy. Ah, ah.
Daddy, àwọn náà dẹ̀ wà
Ah, ah. Oh God, kí ló dé máa ń ṣe báyìí? Ah. Thank you, Daddy. Sure, Daddy G.O.
Daddy G.O tó já.
Tó já, wọ́n já kutukutu. Oh. No, owó yẹn ti kéré jù. Yeah. Ẹ bá fi díẹ̀ sí.
Ó kéré.
Ó kéré náà.
Mr. Alinsin, tó bá yá kẹ́ nípa ẹ̀ kì í gbádùn. Ah, gbádùn ìpọ́.
Say thank you to my daddy.
Thank you, Daddy.
Bless you. Bless you.
Let's go there.
Praise the Lord. Church, praise the Lord. Let's stand up on our feet. A fẹ́ yin Ọlọ́run, Ọlọ́run tó dá wa sí, Ọlọ́run tó pa wá mọ́. Bàbá, bàbá, bàbá. Bàbá, ẹ ṣé Olúwa. Àwa dúpẹ́, ẹ ṣé. Bàbá, ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá. Bàbá, bàbá, bàbá. Bàbá, ẹ ṣé o. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá. Olóore, olóore. Olóore, olóore. Oore tó ṣe mí pọ̀ ó tóbi. Máa fi Jésù díẹ̀ fún. Jésù olóore o. Mẹ́sáyà olóore o. Ó kọ́ nítorí mi.
Praise the Lord. Praise the living Jesus. Ẹ jẹ́ ká jókòó. Mo kí gbogbo ìjọ pé a kú ìsìn tòní, ọ̀pọ̀lọpọ̀ la ó ṣe láyé o. Mo fẹ́ kí a gbàdúrà fún mọ̀mí tí wọ́n kó àwọn kan lọ fún ìpàdé àwọn aya pastors ní Port Harcourt, pé bí wọ́n ṣe filé sílẹ̀ láyọ̀ kan tún padà wá bá wa láyọ̀ àti àlàáfíà. Lónìí, àkọ́rí ọ̀rọ̀ wa ni Jésù ń bọ̀ kánkán. Kí ni mo wí? Ó yẹ ká mọ̀ wípé òpin ayé ti dé o. Ẹ̀yin ọmọ Ọlọ́run, kí ni mo wí? Ó yẹ ká mọ̀ wípé Òpin ayé ti dé o. Orílẹ̀-èdè ń gbógun ti orílẹ̀-èdè. Bàbá ń gbógun ti ọmọ ẹ̀. Ìyá ń gbógun ti ọmọ ẹ̀. Praise the Lord. Ọmọọṣẹ́ ń gbógun ti ọ̀gá. Àwọn ọmọ ìjọ, ìjọ tí a pè ní ìjọ Ọlọ́run, wọn a máa wọ aṣọ tí kò tọ̀nà. Èyí kò dára tó, ó sì ń fi hàn wípé òpin ayé ti dé tán. Praise the Lord. Ẹ jẹ́ ká tún wò ó báyìí sí wípé èmi àti rẹ, ǹjẹ́ ọmọ Ọlọ́run ni a bí? Tí ìwọ bá jẹ́ ọmọ Ọlọ́run, kí ni nǹkan tí o lè fi sọ fún Ọlọ́run wípé ọmọ Ọlọ́run ni èmi ń ṣe? Ọmọ bàbá lèmi ń ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. Ṣe bí bàbá mi lónìí o, kí n máa rìn kí n máa lọ. Ọmọ bàbá nípa ìgbàgbọ́ nínú Jésù. Ṣe bí bàbá mi lónìí o, kí n máa rìn kí n máa lọ. Ọmọ bàbá lèmi ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. Ṣebí bàbá mi lónìí o, kí máa rìn kí máa lọ. Ọmọ bàbá lèmi ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. Ṣebí bàbá mi lónìí o, kí máa rìn kí máa lọ fàlàlà. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ńlá ti Jésù. Ẹ̀mí mímọ́ o. A dúpẹ́, a dúpẹ́ fún gbogbo oore tí ẹ ti ń ṣe fún wa. Olúwa gba ọpẹ́ wa. A dúpẹ́ rírí jẹ, a dúpẹ́ rírí mu, a dúpẹ́ rírí ná, a dúpẹ́ rírí lò. A dúpẹ́ wípé ọ̀pọ̀ ni wọ́n sùn lánàá tí wọn ò jí lónìí. Ah, praise the Lord.
Hallelujah.
A dúpẹ́. Ẹ kí wàá ní àpapọ̀ gbogbo owó yẹn wá jẹ́ báyìí?
Ok, gbogbo ẹ̀ jẹ́ 6.2 million.
6.2 million. Ọ̀dà ọ̀dà, ẹ mọ̀ ní tẹ́ máa ṣe fún mi nsìn, Brother John. Ẹ lọ kọ gbogbo kínní yẹn, àwọn donors yẹn, ẹ kọ wọ́n sọ́tọ̀. Owó tẹ́ rí ní service tó kọjá, ẹ kọ sọ́tọ̀. Tó ti yẹ yín, àwọn donors yẹn pàápàá, ìyẹn ṣe pàtàkì ká lè máa tà máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ jẹ́ kí Sister Anna pitch in too.
Hello, Daddy. Ẹ wò, I can feel bored ni gbogbo bá jókòó sílé. I enjoy ara wa rárá at all. So a fẹ́ jáde ká lọ catch fun, ṣe understand?
Yes, Daddy. Mosunmola, are you sure you're going out like this? Ìwọ ọmọ a whole general overseer of a reputable church.
But mommy, what is wrong with my dress?
Hey, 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 ẹ jọ̀ọ́, when did you guys come into my house? Ìgbà wo lẹ̀yin wọlé? Ẹ bá má wọṣọ, ìhòòhò lẹ́wà yìí. Ṣé Adélébọ̀ kọ́ ni gbogbo yín ni?
Ó dà, ó dà, ó dà.
Ṣé school undergraduate làwọn eléyìí ni?
Rárá, overgraduate ni wọ́n. Mọ́mí, mọ́mí, jẹ́ kọ́ bá.
Rárá, ó sì ní mọ́mí.
Mummy, nǹkan tó ń rè láwọ̀ yìí.
Ẹ fi mọ́mísí mi sílẹ̀, mọ́mísí mi ò jà tọ̀.
Oh, sorry, ma.
Home girl ni mọ́mísí mi.
Ilé lọ ti tán wọn.
Ó dà, kò burú, ẹ má pẹ́.
Ah, nípẹ́ nǹkan tí ó máa wá useful fún wa lọ́hùn yẹn, material tá a máa need lọ́hùn ni mo ní kí wá gbà. Mo ní 350,000 naira, 150,000 naira for me, 100,000 naira for her, and then 50-50 for them.
Uh-uh. O ṣe máa fún wa 50.
Okay, jẹ́ ká ṣe báyìí. Jẹ́ ká fún àwọn náà ní 100. Kó bá 500 lọ́wọ́ wà mú two, alẹ́ ní 100.
Ṣe ẹ ṣọ́ pẹ̀ tí wà okay? Are you sure you are okay with that? Daddy, Mommy, 500,000 naira, please. Ẹ má dára dúró, ẹ jọ̀ọ́.
Hey, come. I'm fed up with your attitude. Jẹ́ kí n sọ fún ẹ. Ilé ẹni lèèyàn tí tó bá tiẹ̀ mójútó mọ́ra. Ọ̀rẹ́ àlejò níjókòó. Tó ń ṣàlejò ló ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni sí bàbá yìí.
Mommy, stop it now.
You're a disgrace. I'm ashamed to call you a child. Next time tó bá ṣe, you won't like your ẹ jáde.
Mummy, ẹ ní sùúrù náà. Kò ṣáà kì í ṣọwọ́ yín ni mo ti béèrè owó.
Lọ́wọ́ dáàdì mi.
Kí ló dé ń ṣe báyìí náà?
Títà ní ṣe báwo? Wọ́n ní bàbá rẹ̀.
Daddy, kí ló dé ṣe bẹ́ẹ̀ yẹn? Why did you have to do that?
Ó lù ẹ̀yìn.
Ah, ṣé wọ́n ní ká gbèjà mi ni? Ah, ṣé mọ́mí mi ò lè bá mi wí ni? Ẹ jọ̀ọ́, mo ti fún ilé lè. Don't try it next time, please. Ah, ẹ fi ṣe wọ́n lè ṣe ni. Ah, mọ́mí, ẹ pẹ̀lẹ́.
Ó dà, má bínú.
Ah, ẹ pẹ̀lẹ́ mọ́mí. Mọ́mí, ẹ pẹ̀lẹ́, mi ló ti máa ń sọ fẹ́yìn náà. Mọ́mí, ẹ lọ get owó, ẹ lọ get owó, kémi help mọ́mí.
Gbogbo ogun tó bá ti ṣẹ́ kò gbọdọ̀ gbérí mọ́.
Àmín.
Mo tún pàṣẹ gẹ́gẹ́ bí ìríjú àti ikọ̀ Ọlọ́run. Mo sọ wípé ogun tó bá ti ṣẹ́ kò ní gbérí mọ́.
Àmín.
Ẹ o, gbogbo ogun tó bá ti ṣẹ́ àní kò gbọdọ̀ gbérí mọ́. Ẹ ní jẹ ìkorò, ẹ ní mọ ìkorò.
Àmín Jésù.
Àmín.
Àpadà burúkú kò tún ní padà sí yín mọ́.
Àmín.
A Olúwa o, ẹ̀yin lẹ ní kí a má fòyà, kí a má sì ṣe ṣòjò. Ẹni tó bá ti ní ìgbẹ́kẹ̀lé nínú Olúwa kò lè jogún òfò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ní jogún òfò.
Àmín.
Àmín Jésù.
Ẹ ní jogún òfò.
Àmín.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín.
Ẹ ṣé gan, pásítọ̀, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun.
Tí Ọlọ́run bá lè gbọ́wọ́ yín ṣiṣẹ́ ìyanu yìí, màá wá gbégbá ọpẹ́ nù.
Ẹ gbà wípé Ọlọ́run ti ṣe àlàáfíà.
Ẹ ṣé gan, ẹ ṣé gan,
Ìgbàgbọ́ yín yóò mú yín lára dá.
ẹ ṣé, ẹ ṣé pásítọ̀.
Pásítọ̀ Ẹlẹ́gbẹ́lẹ́yẹ, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ Olúwa, ẹ pẹ̀lẹ́ máa wọ ẹ lẹ́ mọ̀.
Ẹ̀lẹ́. Ẹ̀lẹ́ pásítọ̀. Ẹ̀lẹ́ pásítọ̀. Madam Faderera. Ẹ mi rò pé ẹ tún dá ojú ìmọ̀ mọ́.
Ẹ rántí ojú mi sà.
Ee, ojú wọn ti lọ lára mi ni o.
Wọ́n ti fìgbà kan wá sínú ìjọ wa kó tó di wípé Ọlọ́run ṣe ó gbàkóso, wọ́n wá lọ sókè òkun. Ìgbà tán wá délùú èbó ṣá, gbogbo ohun tí ẹ là kalẹ̀ fún wọn bí ọ̀rọ̀ wọn ṣe máa rí bẹ́ẹ̀ náà lórí.
Praise the God,
Hallelujah.
Hallelujah.
praise the living Jesus.
Hallelujah.
Hallelujah.
Ah,
Wọ́n wá pinnu pé pípadà bọ̀ àwọn yìí àfi dandan kí àwọn wá fi ẹ̀mí ìmoore hàn.
ah, ẹ ṣé,
Faderera.
Ẹ ǹlẹ́ sà.
ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, Olúwa kú iṣẹ́, àwọn dádì wa ń kọ́, àwọn ọmọ mi ń kọ́, you are blessed.
Yes sir. Ẹ kú iṣẹ́ Olúwa náà sà. Ẹ ǹlẹ́ daddy. Wọ́n wà dáadáa sà. They are very well sir. Amen. Amen.
Ẹ pẹ̀lẹ́,
Mo rí ipasẹ̀ gbogbo àdúrà tẹ́ gbà fún mi nígbà tí mo dán.
hallelujah.
Ah no, I was really, really happy. I give God all the glory. And that is why I have come back to show appreciation to God and to you, the man of God that God has been using.
Ẹ ṣeun tó, ẹ ṣé, adúpẹ́.
Mi ò bẹ gbálà yẹn dáadáa.
Mo gbọ́,
Ó ní òun wá fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run àti sí àwa òjíṣẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni, yes.
ṣé àwọn náà wà náà tẹ fẹ́ fẹ̀mí
Ẹ̀yin méjèèjì ni.
Ó dà, ó dà, adúpẹ́, ẹ ṣeun.
Ìgbà tí mo tún wá dé, mo wá rí pé ibi tá a wà náà láti gbà yìí la ṣe wà. So mo wá wo pé ó yẹ ká bóyá a lè rílẹ̀ so that a máa kọ́ big auditorium for the Lord. I think that is what we should do now.
Ah,
Yẹn dà pásítọ̀,
ẹ pásítọ̀ ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ilẹ̀ wà, ilẹ̀ wà,
ilẹ̀ dẹ̀ wà.
Kò sí problem.
ìjọ náà ò dúró, ìyanu Ọlọ́run ń ṣẹlẹ̀, ìgbéga Olúwa ń tẹ̀síwájú.
Yes, sir. Hallelujah.
Ẹ pásítọ̀ Ẹlẹ́gbẹ́lẹ́yẹ, Ẹ máa mú wọn lọ sí ọ̀dọ̀ contractor.
Okay.
Àwọn àjọṣe arrangement bí wọ́n ṣe máa jọ máa ṣe láàárín ara wọn tí church á fi nàró. Ṣó ti yé ń sìn?
Torí ilẹ̀ wà.
Ah, no problem, sir.
Ṣe rí gbogbo ohun tí Ọlọ́run bá fún yín lágbára láti jẹ́ kí ìjọ Ọlọ́run máa tẹ̀síwájú, ẹ ṣe, torí ìbùkún ẹ̀ pọ̀ jọjọ.
Wájú.
Pastor, general overseer, wọ́n mà ní kó tán síbẹ̀. Àbí?
Irọ́ ni.
Kò tán síbẹ̀ o, mo tún fẹ́ ra mọ́tò fẹ́yìn méjèèjì. Just pick a choice car and it is done.
Wow.
Ẹ̀yin ó kàn jẹ́ pé ẹ ti general overseer kí yẹn gbé pẹ́ẹ́lí ju tèmi lọ.
Ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣe ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ.
Ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù. Ibi tẹ́ wà lọ.
Ẹ ṣeun. Jẹ́rí gbogbo nǹkan tí ẹ ní lérò láti ṣe yìí, Olúwa Elédùmarè á mú wọlé àṣẹ.
Amen.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Ọ̀yà ọ̀yà.
Ó ti ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ ká di ọwọ́ ara wa mú.
Kọ́ máa wulẹ̀ tún kúnlẹ̀.
Ẹ á máa di ọwọ́ ara wa mú ni.
Ta ló lè?
Àbí kí n gbàdúrà?
Ta ló lè? Ta ló lè ránṣẹ́ Elédùmarè lọ́wọ́ kó wí? Ta ló lè ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ kó sọ? Àbí ta ni? Àbí ta ni? Àbí ta ni ẹni tó rán Elédùmarè lọ́wọ́ rí?
Ní orúkọ Jésù.
Amen.
Olúwa o, ní orúkọ Jésù.
Amen.
Ẹ gbé ohùn sókè rárá. Mo ní ní orúkọ Jésù.
Amen.
Mo mú ìránṣẹ́bìnrin wá sí iwájú yín lónìí.
Kábíyèsí bàbá.
Gbogbo ohun tí ó bá ń dán tí ó ń dùn ní ìgbésí ayé rẹ̀ kò gbọ́dọ̀ dòbú.
Àmín.
Every evil fashion against her shall not prosper.
Amen.
Mo fi tó bá jẹ́ ìpè tí ẹ pè mí sí náà ni mo dáhùn sí. Gbogbo àwọn every calamity is permanently put in bondage.
Amen.
Ó ti rí bẹ́ẹ̀.
Tó bá sọ, òun la fẹ́ mi àké.
Ọmọ jí o.
Bàbá rẹ ló láṣẹ, ìwọ náà ló ń pàṣẹ.
Musa,
Ọmọ jí o.
Ma, call me Abuja.
Àpọ́nbẹ́pọ̀ rẹ lẹ́yìn ju ẹ̀jẹ̀.
Ọmọ jí o.
Bàbá rẹ ló gba Jésù o, ìwọ ò gba Jésù.
Your father, Bàbá ẹ̀ torí yẹn, is like a God to me. I call him my Lord. Ìṣísẹ̀ Sarah ìyàwó Abraham nínú Bible ni mo dẹ̀ tẹ̀lé. Your father is highly honored and respected, cherished by me and every other person around him. Èèyàn ńlá, èèyàn yìí ni bàbá ẹ̀. So, what has changed? Kí ni ó ń gbénu ẹ? What exactly were you thinking of? Nígbà tó wo bàbá ẹ̀ lójú tó sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Even me that have known him way before you were born, you were born about 25 years ago, you're just 25. I have never opened my mouth kí n bá bàbá ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. And it will never happen. Ibo ló ti rí ìkìyà? Ta ló ṣe oògùn ìgboyà fún ẹ débẹ̀ yẹn? Débi pé you could open your mouth and talk to your father anyhow. Mosunmola, where is my daughter? Where is my ever humble, respectful, God-fearing, wonderful daughter? She was never like this. Mosun, we raised you well. Where did I go wrong?
Stop crying.
Where did I go? Àwọn kọ́ṣẹ́ làwọn ọmọ mi gbọ́dọ̀ jẹ́. Ní táwọn ọjọ́ bá rí pẹ̀lú ẹ, ìsídà kan fi wò mí bí òkè kan hànà mi látara ẹ̀ àbí kan tàbùkù bá mi. For instance, the Christian mothers tí mo jẹ́ olórí wọn, all the children ló wà
Ní service last Sunday, you were not there. Where were you? Ìjọ Sunday tó máa mọ̀ pé service ń lọ lọ́wọ́, ó dẹ̀ máa jókòó síbi kan comfortably. Ara ò dẹ̀ ní tiẹ̀ wípé you are at the wrong place at that crucial time. When was the last time tó bá àwọn choir kọrin? Ìjọ wo ni last time tó wá sí choir practice? I see other people's children. My daughter is not there. We raised you well. I lived my life for you and your sister. Kí ló fi ń kí ọmọ tí mi fi kẹ́? What else do you want?
You don't have to cry.
Ní ìmọ̀ tó fẹ́ fomi jẹ́ mi ṣe. Why would you look at your father in the eye and talk to him like that? Why? Kí ló tó máa wà bí ọmọ tó ọkọ tí ó gbẹ̀kọ́ tó rẹ̀ ní bíhùn? Why? I searched through my heart. Mo wo kí ló lè fà á? I found no answer. So tell me.
Mommy, I'm sorry.
You are so sorry.
Yes. I'm very, very sorry. Joe, I'm deeply sorry. And I promise to change. I change. Jọ̀ọ́, Mommy, ẹ má bínú. Ẹ má bínú sí mi. Jọ̀ọ́, ẹ má bínú.
I love you. I love you too, mommy. It's okay.
Lọ sẹ́yìn, madam. Ah, kẹ́mi gbà báyìí fún ẹ. Ìwọ lè gbà bí? Ìwọ lè gbà bí? Ah, tala àwọn eléyìí. Ẹ dúró síbẹ̀, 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 bẹ́ẹ̀ ni ká dúró sí. Ọlọ́run ti mú irú yìí máa wá. Ẹ dúró síbẹ̀.
You are right. Why can't you just be a gentleman and reverse?
Mo gbóyìnbó. Ọlọ́ bàbá mi tèmi ìgbóyìnbó, kí ló ṣẹlẹ̀?
So you mean ẹ lè reverse so that máa kọjá? Ṣé wọ́n wá ṣe jẹ́ bíbá ìṣá?
Ẹni kí n padà sẹ́yìn fún yàbí.
Of course.
Kẹ́ni kọjá. Kò ní dá fún yín. Ọlọ́run ti bá kúrò mi àti bàbá mi àti àbíkọ́ lómi mi. Tẹ́bá yẹ sọ̀rọ̀, màá nà ibi kẹ́kú. Ọlọ́run bá ń gbọ́, màá nà ibi, màá nà ibi wèrè.
Ó dà pé wèrè ni bọ̀bọ̀ yìí. Now I can see that you are insane. You are not normal, right?
Oh.
And I'm going to treat your fuck up today.
Irú ni mò ń wá.
Ó dà pé o ti máa ń ṣe wèrè tipẹ́ àbí? Màá jẹ́ kó mọ̀ lémi wípé.
Èrè ní great.
Sẹ́lẹ̀ tó gbé, sẹ́lẹ̀ tó gbé lógún ẹ̀, màá lù ibi tí màá.
Ẹ̀yin tèmi, ẹ ṣe, ẹ bá mi mọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe?
Ẹjọ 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 ẹjọ.
Ẹ nà. Ó bó ṣe ṣe. Ẹ nà. Very good. Wọ́n fún ẹ mi ò pè é. Ẹ nà.
Ṣé máa sọ wípé kàbá ní nọ́mbà tiwa lọ́wọ́ tó lọ́wọ́ bàbá yìí? Àṣìwà ló lè kọ́ máa dẹ̀ wọ́n náà. Ó ti dà ìjà báwo ni màá ó ti jẹ́ kẹ́ rójọ́ gan rẹpẹtẹ o. Bàbá olè, ó dà kò ní síjọ́ ayé ìjà máa bàjẹ́ ládùúgbò yìí. Ẹ sì bàjẹ́ ní wíwẹ̀.
Ọmọ jí o, òun ló lọ yẹn.
Ọmọ jí o.
Ọmọ jí o, agbanilétíkétí di.
Ọmọ jí o.
Ọmọ jí o, abẹ̀ṣẹ́ kù bí òjò.
Ọmọ jí o.
Ẹ máa ṣe burúkú ni o. Ayé ayé mi.
Àwọn fi àjẹmí o. Àjẹmí o lọ́wọ́.
Kí ni nǹkan tí àwọn akọrin sọ pé àwọn fẹ́?
Ọ̀nà yẹ kan ti change robe àwọn colour táwọn wọ̀ yẹn tó ti ń di frequent jù, pé káwọn change ẹ̀ kó má jẹ́ black and white, pé káwọn colour gbàlódé.
Ọ̀dà.
Irú àwọn bíi purple, àwọn bíi magenta, àwọn cyan colour
Ọ̀rọ̀ yìí jìn o, náà
Ọ̀dà.
colour yẹn.
ní ká máa mẹ́ná jìn o.
Daddy, ṣé wàá pa?
Ẹ sà, ẹ mà.
Ẹ jọ̀ọ́, mo need ₦100,000 fast. Mo fẹ́ sáré fún bọ̀bọ̀ yóò bá mi ṣe àwọn iṣẹ́ kankan ni. So, ẹ sáré bá mi get ẹ̀.
100 kìíní.
₦100,000.
Pọ̀ kan bíi tiyín, àmọ́ ìbásàn Júdásì ò bá má wáyé rárá.
Oh,
Màmí ìgboro lọ̀gá wà, ìgboro là wà o, títí láti ń jẹun, Ọlọ́run.
Daddy, we are waiting.
Mo yé.
Oh my God.
Ah, mo ní o láì gbogbo ìjókòó wa yìí, jẹ́ ká máa lọ náà.
A lè lọ bẹ́ẹ̀ jẹ́ kí dáàdì dé. Máa gba excuse, ó yẹ kó mọ̀.
Ọkọ̀ tó tán, ó kù díẹ̀ kò jiná.
Ẹ wá, ṣé kìí ṣe mi lè lọ ń ṣe oúnjẹ fún?
Ìwọ náà ni nà.
For what? Ah, wo gbogbo ayé ta fẹ́ jẹ la máa lọ jẹ́ ń ta. Ah, ó fíìmù mi ni, everybody ń dúró dè wá náà.
Mo tún farabalẹ̀. Tí dáàdì ò bá dé, there is no way I can leave this house.
Lóúnjẹ tèmi ti sè tán tó ti fẹ́ jiná, lẹ wá sọ pé ẹni jẹ, ẹ máa jẹ léyìí o.
I wonder.
So,
Dáàdì ẹ káàbọ̀.
Ee o, ẹ máa kúlẹ̀.
ẹ káàbọ̀ sà.
Ẹ how are you?
Ẹ káàbọ̀ sà.
Ṣé wàá pa? Ah, mo sún.
Ẹ ra sà.
Mo súnmọ́lá. Ah, irú kí ló wọ̀ yìí? Mo súnmọ́lá. Ọmọ general overseer. Ìwọ ló ṣe báyìí múra. Can you see this? Ẹ irú pálapàla wo rèé? Ẹ dá mi lóhùn.
Kì í ṣe ara tí yín ló yẹ kó ti máa rí àpẹẹrẹ rere ni. Eh? Can't you see your friend? Ń bó orí rẹ̀ mi. Ṣé wọ́n bí ire kó wọ ọrú nǹkan tó wọ̀ yìí? Oh, no, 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 no. Ó dá mi lójú pé jí ò sí nílé ńgbà tó wọṣọ ìjáde. Irú pálapàla rádaràda wò yìí.
What is wrong with my
Will you shut up? What is wrong with what? O tún sọ̀rọ̀ jáde lẹ́nu. What is wrong with your dress? Sọ sọ kò lọ sọ síta. Kan gbọ́ pẹ̀lú tó wọ̀ yìí wọ́ ọmọ jí o. Irú àpẹẹrẹ wo ni lẹ̀ ń fún àwọn ọmọ tó kù ń ta? Ìjọ tí n bá tún rí ẹ, tí n bá tún rí ẹ báyìí, wo màá nà ẹ láti ibikíbi tí n bá ti rí ẹ dé ilé bàbá ẹ ni. Ẹ̀yin ọmọ kọ́mọ asọnilẹ́nu wọ̀nyí. Don't do that again. Nonsense. Ìwọ lọ wá ìró àǹkárá kan kó gbé fún kó rò lé rádaràda tó ń bá káàkiri. Sórí hàn, can you say this? Àbúrò báwọn eléyìí nìkan ló bí ni. Báwọn ọmọ tiẹ̀ ṣe ń ṣe dáadáa yìí, you've got to talk to her. Nonsense. Come on, nonsense.
Ṣe ní sí mo sún mo jẹ sọ fún ẹ lásán tó wá síbí bẹ́ẹ̀, mo ní kó má múra báyìí mọ́. Ó ní sọ lẹ́nu ni wọ́n mọ̀ yìí o. Ìwọ náà wo bó ṣe múra, kó bí ikú ẹ̀ náà, wọ́n mọ Christian.
Mọ́mí, but kò sí nǹkan tó wrong pẹ̀lú aṣọ tó wọ̀ yìí náà.
Keep quiet! Kí ni nǹkan tó wrong? Ṣé òwò náà o lè wọ́rú ẹ̀? Àbí? Wọ́n ní charity begins at home. Ẹ́ kó dáná o.
Mọ́mì, wọ́n ti gbọ́, wọ́n máa change.
Á better kó change. Á better. Ó dẹ̀ máa ṣàǹfààní fún ẹ̀gbọ́n kó fi wà jọ rẹ̀ mí.
Mọ́mì.
Wo mi ò láì gbogbo rubbish.
Ẹ gba ọ̀kẹ́ fi change.
Get lost, jọ.
Kí ló ń ṣe lè? Ó tún lọ múrò wá. Get out! Bó ṣe rí.
Wá Rẹ̀mí, ṣé èmi máa ń ṣe báyìí sí yín nílé wa? Àbí daddy mi ti ever embarrass yín báyìí rí?
Ọ̀rẹ́ mi má. Kò possible, jọ má bínú jọ nítorí Ọlọ́run.
Kò sí wàhálà. Wọ́n try láti sọ fún mi wípé kí n má wá sílé yín mọ́ nìyẹn.
Má bínú. Ah ah, ó ṣe máa sọ̀rọ̀ báyìí náà, mo sún. Ah
Kò tiẹ̀ lé, ẹ má worry. Gbogbo nǹkan tí daddy yín sọ pátápátá ni màá délé jíṣẹ́ fún popsi mi.
ah, are you serious?
Yeah.
Àǹtí mo sún, ẹ dẹ̀ fẹ́ lọlé lọ sọ fún daddy pé daddy sọ pé kẹ́ má wọṣọ péńpé mọ́.
Of course, yes.
Ah,
You won't do that, Àǹtí mo sún.
mo tún kò tó yẹn náà wá náà.
Ẹ wò daddy, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín. Ọ̀rọ̀ Mr. Ẹlẹ́gbẹ́lẹ́yẹ ni mo fẹ́ sọ. Ṣé lè believe wípé mo lọ sí ilé Mr. Ẹlẹ́gbẹ́lẹ́yẹ? Tẹ́ bá rí bí wọ́n ṣe embarrass me. Oh my God. Wọ́n sọ ọ̀rọ̀ sí mi débi wípé wọ́n yẹ̀yẹ́ mi, omi fẹ́ lè máa jábọ́ lójú mi. Ah ah. Wọ́n ní pẹ́pẹ́ sí o, aṣọ tèmi wọ̀ o, nǹkan kan rán pẹ̀lú ẹ̀, bó ti short ju o, this and that. Ah ah. Wọ́n tún wá fi mọ́ lórí wípé aṣọ tí mo wọ̀ dáa. Wọ́n tún wá ta sẹ́yìn gangan pàápàá. Wọ́n ní ẹ̀ tọ́ mi, ẹ̀ tọ́ mi dáadáa rárá. Wípé àwọn òbí yín gan kò jọ wípé wọ́n tọ́ ẹ̀yin gan. Tó bá yẹ pé wọ́n tọ́ yín ni, ẹ̀yin náà máa tọ́ mi. Wọ́n ní my own dad, wọ́n ní yes. Ah, wọ́n ní eléyìí ti pọ̀jù fún wọn. Nǹkan tí wọ́n fẹ́ sọ sí ni wípé mo fẹ́ kẹ́ lé Mr. Ẹlẹ́gbẹ́lẹ́yẹ kúrò ní church wa. Yes. In fact, tó bá yẹ pé ìwà ń bẹ̀ ní ẹsẹ̀kẹsẹ̀ lè máa bá nù wọn. Kí lẹ fẹ́ ṣe?
Mo fẹ́ pè ní.
Okay. Ẹ fẹ́ sọ fún ọ right away.
Kó máa bọ̀ níbí.
Okay.
Rejoice not against me, O mine enemy. For when I have brought them into the land, for the which I lifted, the Lord shall be a light unto me. Eh?
Daddy G.
Ah, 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 ah. Hello, Gio, sir.
Hello. Pastor Ẹlẹ́gbẹ́lẹ́yẹ, ẹ kú iṣẹ́ Olúwa.
Ilé ni mo wà, mo kàn prepare fún sermon ọ̀la ni.
Ẹlẹ́gbẹ́lẹ́yẹ, màá fẹ́ kí ẹ yọjú sí mi tẹ́ bá ti free. Ó wà important, ó ṣe pàtàkì púpọ̀.
Ẹ ṣe sọ fún wọn sí báyìí. Ẹ ṣe sọ fún wọn sí pé kọ́ máa wá sí church mọ́.
Ẹ tí bá ti ṣe tán sì máa yọjú sí yín.
Ẹ máa bọ̀, mo wà nílé. Ẹ mo ń dúró.
All right, sir.
Ẹ kúlé, daddy.
Kí ló dé sọ fún wọn sísìn?
Rárá, mo fẹ́ kí ó wá síbí níṣojú ẹ̀ náà ni mo ṣe máa lè dà.
Okay.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nìyẹn.
Mo ṣe fẹ́ ṣe ni.
Good. In that case, èmi gan máa wà ní room. Tí wọ́n bá ti dé, kẹ́ pè mí. Mi ò ní lọ sí anywhere. Mo fẹ́ kó ṣojú mi.
Tó bá sọ òun lábẹ́
Ọmọ jí o.
Bàbá rẹ ló láṣẹ, ìwọ náà ló ń
Hey!
Ọmọ jí o.
Ọmọ ìjọ dẹ́kan.
Daddy, Mr. and Mrs. Animashaun tẹ́ni kan wá fún counseling. Wọ́n ti dúró dè yín, dúró dè yín látàárọ̀.
Oh my God! Ah! Mo ti gbàgbé ṣá. Èmi dẹ̀ ni mo fún wọn lápọ̀ìmẹ́ǹt o. Mo dẹ̀ fẹ́ dé ọ̀dọ̀ Gio. What I will do is jẹ́ n sáré dé church kí n attend sí wọn briefly. Kí n.
In fact, wọ́n ti ń béèrè lọ́wọ́ mi gan pé àbí daddy ti gbàgbé àwọn sí church.
No, màá wá dá wọn lóhùn.
Okay, that will be better, sir.
Let me move. Let me move. Ìwọ mú kọ́kọ́rọ́ mọ́tò wá fún mi. Kí n kọ́kọ́ lọ yanjú tiwọn ẹ̀ kí wọ́n lọ́dọ̀ Gio.
Pásítọ̀ Ẹlẹ́gbẹ̀lẹ̀yẹ.
Gio.
Láti àná tí mo ti pè yín, ẹ ṣẹ̀ṣẹ̀ ń rí àyè tèmi báyìí.
Ah, rárá Gio, iṣẹ́ ìjọ náà ni òun ni mo bá káàkiri. Mo wá rí i pé ilẹ̀ ti ṣú gbà tí màá fi bùṣe. Tí bá ní wá lásìkò yẹn nígbà tí mo kọ̀ wá jí sílẹ̀ ni. Ìyẹn mo ṣe ní kí n máa bọ̀ báyìí.
Ẹ ṣe, mo rò pé bóyá ẹ kàn fẹ́ fi agbára hàn wá náà ni.
Agbára bíbó, agbára báwo jí o.
Mr. Ẹlẹ́gbẹ̀lẹ̀yẹ àbí pásítọ̀, ẹ má bínú. Gbogbo nǹkan tí ẹ ní kí ọmọ sọ, iṣẹ́ tẹ́ fi rán, ó jíṣẹ́ fún mi. Èmi dẹ̀ wá wòó pé kò yẹ kí ẹni tó ní ọgbọ́n kó fàyè lẹ̀ kí ẹni tí ò lọ́gbọ́n kó máa darí o. Yorùbá dẹ̀ máa ń pa òwe kan. Yorùbá ní tí ọmọdé bá tó lọ́kọ, ó máa ń lọ́kọ ni. Ṣùgbọ́n Yorùbá náà ló tún máa ń pa òwe wípé òyìnbó ò wá nítorí pé òun fẹ́ kúrò nílùú kó wá ṣègbọ̀nsẹ̀ sórí àga, ìyẹn náà ò dáa.
Jí o, kò yé mi, lówelówe lẹ́yìn sọ àwọn ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, lówelówe ló yẹ kó jẹ́. Jésù Kristi tí gbogbo wa ń tẹ̀lé gan, òwe ló fi ń sọ̀rọ̀. Òwe ni. Gbogbo ohun tí ẹ bára yín sọ pátá lórí mi ò ṣe pé tó, gbogbo ẹ̀ lọ́mọ sọ fún mi. Torí náà ẹ á le díẹ̀ tí ẹ̀yin tí ọpọlọ yín pé tó yìí, tẹ́ báyìí tún ń jẹ́ bóyá ẹ̀yin lẹ wà lọ́ndà ẹni tí ọpọlọ ẹ̀ ò pé. Nípa ìdí èyí, ẹ má yẹ ká ṣe ha o, ẹ má yẹ ká ṣe ha o. Ẹ̀yin ni ohun o tó bá ti bọ́lẹ̀ ọ̀ máa ń fọ́ ni o. Ṣe rí ìgbà tí èèyàn bá ń sọ kì í mọ̀ o, tí èèyàn bá ń sọ kì í mọ̀ o.
Jí o, jí o, jí o, jí o sà, ẹ má bínú o, kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Bí báwo?
Kẹ́kọ̀ọ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọmọ yín, kẹ̀dẹ̀ máa fi yẹn ṣe wàhùn àbí kẹ́ máa fi dájọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀ sà.
Ẹlẹ́gbẹ́lẹ́yẹ, láńgbèjì ẹ̀yẹn ni máa bẹ́ẹ̀ lò. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ kí irú yín báyìí jókòó tí irú ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn kẹjọ máa rojọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹjọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹjọ́ kí ni mo fẹ́ máa bá ọmọ kékeré rò?
Ẹjọ́ tẹjọ́
Tó yàtọ̀ sí pé mò ń gbà nímọ̀ràn.
Ìmọ̀ràn ní kíni? Ìmọ̀ràn ní kíni? Ṣe rí àwọn Ìjẹ̀bú máa ń sọ kinní kan, wọ́n ní ara mi ò débẹ̀ lèèyàn máa ń bú. Èèyàn débẹ̀ kò mú nǹkan kan, kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. You must have said something before that girl came and told me. Ṣe rí, ẹ wo, ẹ lọ dájọ́ lẹ̀, ẹ̀yin kan ti tó dájọ́ lẹ̀ níbi tẹ́ ẹ bá dé yẹ ti tó dájọ́ lẹ̀.
Ṣé ọ̀rọ̀ yìí náà?
Ah, ó yẹ kọ́lọ́run ti pè yín tipẹ́. Mo rò pé torí pé ẹ rí kọ́lọ́run ò tètè pè yín lẹ ṣe fẹ́ pera yín. Mo yọ̀ǹda, ẹ lọ dájọ́ lẹ̀. Ṣẹ gbọ́?
Ẹ ṣe ẹ jí o, ẹ má bó ṣe ń bá yín sọ̀rọ̀ jù.
Ẹ mo ti sọ tí bẹ́ẹ̀ sọ.
Èmi ò ṣetán àti dájọ́ lẹ̀.
Ẹ máa dájọ́ lẹ́sẹ̀. Tọ́lọ́run ò bá pé ẹ̀yin, ẹ pera yín, ẹ pera yín, kò sẹ́ṣẹ̀, ẹ pera yín.
Ẹ máa ń work out on me rẹ̀.
Ah, èmi ni mo ní ilé yìí, ẹjọ́ ẹ torí Ọlọ́run.
Ẹ má bínú. Ká nínú ilé yín ni mo ti wá bá yín ṣe gbogbo tó bá wọn yín ní kẹ́ ṣe. Ṣé gbọ́?
Kí n máa lọ lẹ́sẹ̀.
Ọmọ o.
Ọmọ jí o.
Ọmọ general overseer là ń wí.
Ọmọ jí o.
Ọmọ aláṣẹ o.
Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Ọlọ́run mi, èmi gbẹ́kẹ̀lé ọ. Má ṣe jẹ́ kí ojú kí ó tì mí. Má ṣe jẹ́ kí àwọn ọ̀tá mi kí ó yọ̀ mí. Lóòótọ́, má ṣe jẹ́ kí ojú kí ó tì ẹnikẹ́ni tí ó dúró tì ọ́. Àwọn tí ń ṣẹ̀lẹ̀ aláìnídìí ni ojú yóò tì.
Ah, Daddy. Ẹ pẹ̀lẹ́, má bínú pé mo disturb yín. Alison ló ní problem kékeré kan. Mo lè fẹ́ kẹ́ help ẹ. Landlord ẹ fún ní quit notice. Ó dẹ̀ ní ₦500,000 lòún jẹ wọ́n, just ₦500,000. So mo fẹ́ kẹ́ bá mi fún ₦500,000 so that wọn ò nílé nílé. Ṣé mo pé tójú bá tì, ojú tì yín, ojú dẹ̀ tèmi náà nìyẹn. Mi ò dẹ̀ ní ìdáṣẹ́, I understand.
500,000.
Yeah.
Lówó ilé tó jẹ.
Bẹ́ẹ̀ ni, bóyá ṣàlàyé fún mi nìyẹn.
Ah, ok. Ẹ ṣé kó kúnkún wa máa gbé bí? Ẹ yàrá kan wà ní bẹ́ẹ̀kì òun tó sì lè manage.
Ah ah, Daddy, kí ló dé ń sọ̀rọ̀ báyìí? Ah ah, odidi baálé ilé kó máa scott lọ́dọ̀ tiwa. Àwa kọ́mọ àtìyàwó wá síbí báyìí. Ah ah, kò make sense now. Don't you get? Kò make sense.
Mọ̀súnmọ́lá, Mọ̀súnmọ́lá, ilé tó ń sọ bẹ́ẹ̀, òde òyìnbó òde ń dé bá lé ilé ló jẹ gbèsè owó ilé.
Daddy, bí mo ṣe fẹ́ nìyẹn. Yeah.
500,000 naira. Àlè ń sìn, níbo ló ń gbé?
Sir, Bádíà ni sir.
Ah, Bádé Ìjọra.
Bẹ́ẹ̀ ni sir, Ìjọra Bádíà.
Ah, ó ti lò tọdún mélòó ń bẹ?
Á ti máa tó bí ọdún 3 sir.
O ò sanwó ń bẹ̀rẹ̀ rárá ni.
Mo máa ń sanwó.
Ah, kí ló ṣe wá jẹ́ 500,000?
Ah ah, Daddy, Daddy, for crying out loud, kí ló fa gbogbo questions tẹ́ ń béèrè yìí náà? Ó ti pọ̀ jù. Ah, ó dà, ṣé ẹ̀ ní ni àbí báwo? Ṣé ẹ̀ náwó tẹ máa fún ni kẹ́ jẹ́ kí n mọ̀ àbẹ́ ẹ̀fẹ́ fún?
Ok, mo ti gbọ́.
Ó dà, ẹ má worry, ẹ tiẹ̀ má worry.
Máa fún, máa fún. Ẹbọn náà ni mo ní mo ti gbọ́ yé bóyá ṣe ń sọ ni. Èmi wòye pé èèyàn ò gbọ́dọ̀ ṣe ju agbára ẹ̀ ni.
Kò ṣe jágbá rẹ̀, ó ń ṣiṣẹ́ náà. Ó yẹ kó máa gbowó gidi náà.
Ok, ó dáa.
Ṣé èmi lè máa lọ?
No, ìgbà wo lẹ fẹ́ fún Daddy?
Ṣé bóyá ṣe ń sọ fún mi ń sìn ni Mọ̀súnmọ́lá?
Ẹ má jẹ́ kó pẹ́, ẹ make it fast, okay?
Ok, ó dáa, mo ti gbọ́.
Thank you, Daddy.
Yeah, that will be done.
Ṣé mo lè rí ẹ?
Why not?
Ah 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 ah. Ṣé bí ṣáà wakọ̀ ló ń ṣe? Ó ṣe jù yẹn lọ ni. Irú ilé wo ni ìbá máa gbé ní Bádíà Ìjọra 500,000?
Ṣé kò sí?
Bọ̀ kí ló dé tó ṣe báyìí nísìn?
Kí ni mo ṣe?
Mi ì nídìí owó náà.
Ẹ̀rù ti bà mí ṣá.
Ah, wọ́n lé mi lé.
Ah, of course ẹ nídìí owó náà. Báwo lẹ́yìn máa sọ pé ẹ nídìí owó? So ẹ̀yin ò lè wọ boutique, kẹ́ ra nice perfumes, kẹ́ ra àwọn nice shirts, kẹ́ ra polo oríṣiríṣi, kẹ́ ra better wristwatch, kẹ́ ra belt, kẹ́ ra gbogbo ẹ̀ kó jẹ́ designers.
But all the same, irọ́ ni wọ́n ń pe nǹkan báyìí náà, kò dáa, kò dáa. Ojú wo ló fẹ́ kí dáàdì máa fi wò mí?
Ah ah. Ṣé ẹ̀yin lẹ sọ̀rọ̀ ni? Ṣé bí mi ni mo sọ̀rọ̀? Ẹ̀yin kọ́ náà. So owó tó kó fún yín yẹn sìn, ṣé ẹ máa lọ dànù ni àbí báwo?
Wọn kì í dewó nù.
Ẹ ní dànù, ẹ máa lò ní.
Ah, pẹ̀lú sùúrù.
So I expect you to say thank you.
Thank you. Thank you. O ṣé gan.
Ẹ̀yin enjoy ara yín jàre.
O ṣé.
Ẹ take care.
O ṣé.
Pásítọ̀, báwo ni ọ̀rọ̀ tájọ sọ sà?
Ah, mi ò gbàgbé ẹ̀. Eh? Wàá ní láti fún mi di bóyá títí Friday. Eh? Tí mi ò bá rí ẹ nínú ìjọ ń bíbá ẹ, màá rí ẹ nílé.
Sir, ọ̀rọ̀ yín gbé mi ní ọkàn gan.
Mo understand, mo understand. You just need to be prayerful. Huh? Bí mo ṣe sọ, tí mi ò bá rí ẹ nílé, àríra ní church. Hmm?
Thank you, sir. I really appreciate it.
All right. Take care.
Ẹ rẹ sà.
Ẹ káàsán.
Pásítọ̀, má bínú o.
Ṣé kìí ṣe torí kan tó ṣẹlẹ̀ lẹ́nìí ẹ tètè kúrò ní church?
Ṣé kò tó ń torí ni?
Bẹ́ẹ̀ ni o, ó tó ń torí náà. Ẹ kí ni Sister Blessing ṣì wọ̀ tó jẹ́ kán rí pásítọ̀ ó kò lé wọn dànù bẹ́ẹ̀ yẹn? Aṣáàmọ̀ nǹkan tọ́mọ jí òfin rẹ̀ ń wọ̀.
Sister Kẹ́mi, Sister Kẹ́mi, ẹ lè ń sọ̀rọ̀ báyìí. Ṣé mo pẹ́ lọ́run la wá sìn? Ọlọ́run tá wá sìn ní ká kọjú mọ́. So ẹ má yẹ ká nǹkan tó ń ṣe, ká má nǹkan tó ń wọ̀.
Lóòótọ́ Ọlọ́run la wá sìn, bọ́ kò yẹ kó máa embarrass àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn.
Àbí?
Ọmọ jí òfin rẹ̀ gan-an, ah, ó wọ̀.
At this point, mo fẹ́ kẹ́ understand nǹkan kan. It still remains the GO. Ṣé understand? Ọ̀rọ̀ ẹnu wọn òun lẹ́ máa tẹ̀lé, ẹ ní láti tẹ̀lé wa. Okay? The way and manner he acts is not your business. But ọ̀rọ̀, the preaching is what you need to go with. Ṣé understand? And please respect him.
All right, sir.
And you must not say some things against him.
Okay, sir.
Okay?
All right, sir. All right, sir. Ẹ ṣeun, sir.
All right.
Thank you very much, sir.
Okay.
Mo fẹ́ rí sir.
Ó fẹ́ rí mi, ṣé kò sí?
Yes, sir. Sísá, ó kọjá.
All right. Òwúrọ̀.
Hold it, hold it, hold it, Daddy. I forgot to tell you wípé mi ò fẹ́ kí Alison drive yín jáde léni.
Jọ, kí ni ìtumọ̀ gbogbo ìtòsọ́lẹ̀ yìí?
Mo kàn fẹ́ ṣàlàyé fún daddy ni wípé mi ò fẹ́ kó máa drive wọn mọ́. Mo fẹ́ kó bá mi get a better job fún.
Sister mi, ṣé mo gbọ́dọ̀ sọ ṣá?
Ṣé o sick? Ṣé ìwọ ni mò ń bá sọ̀rọ̀ ni?
Ọlọ́run ò ní jẹ́ kémi rí ọmọ tó ṣàárẹ̀ o. Àbà.
Mọ́mí, daddy ni mò ń bá sọ̀rọ̀, wọ́n dẹ̀ understand nǹkan tí mò ń sọ.
Ẹ ìgbà tó sọ pé kó má ṣiṣẹ́ driving mọ́, ṣé oríṣẹ́ fún lóko ni?
Gbọ́, ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
That's all, Daddy.
Ṣé kò lè gbé mi jáde lẹ́ni náà?
So, kò lè gbé yín jáde mọ́ rárá.
Mú kọ́kọ́rọ́ wá.
Ẹ bá mi get iṣẹ́ mi fún tó máa ṣe.
Ó dà, ó dà,
A better one.
Ẹ ṣé wọn ló máa wá drive?
ó ti yé mi. Shut up! Shut up!
Kí ọmọ ẹnì kan ò ṣe tó ni ọmọ jẹ́ kéèyàn sọ̀rọ̀ sọ. Ẹ wo ìbàjẹ́ yìí ti ń pọ̀ jù, èmi ò fẹ́ tẹ̀ní yìí ò ní ṣe wò.
No, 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 no. Tó bá ti ní nǹkan tó ń fẹ́ ni ẹ mo fẹ́ bá fẹ́. I've said it many times. Mo ti ní mi ò fẹ́ kí anybody query authority ọmọdé.
Query authority èlé.
Mo ní
Ọmọ tí mo fi náà mi bí.
Child of the family now.
Ó dà, ó dà, ó dà bí mo ṣe.
Mi ní query, mi ní query mo sún.
Ó dà bí mo ó dà bí mo ṣe fẹ́ nìyẹn. Bí mo ṣe fẹ́ nìyẹn. Bí mo ṣe fẹ́ nìyẹn. Èmi ni olórí ilé yìí.
No, ah, mo náà ṣiṣẹ́ yẹn mọ́. Ah, what's wrong with you?
And she's still saying it.
Mo ti gbọ́. Your wish is.
Thank you, Daddy. Ọlọ́run á họ́nà ibẹ̀ ṣe họ́nà mi.
Àmín, àmín, ẹ ṣeun.
I'm sorry, I'm no longer going. Mi lọ́mọ.
Mọ́mì, ẹ já lọ. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ já lọ sọ̀rọ̀ nílé.
Ṣé mi kọ́ ọmọ bí mo súnmọ́ ni?
Ẹ já wọlé, ẹ fi wọ́n lẹ̀. Let's go inside.
Ọ̀nà rí fúrí ọ̀gá rẹ̀.
Irú ìgbésí ayé wo leléyìí? Olúwa máa ṣàánú mi kẹ̀.
Mọ́mì, ọ̀rọ̀ sister mi is getting out of hand. Ah, ṣé ẹ̀yin ò notice ni? Gbogbo tí sister bá sọ ni daddy máa gbà. Ah, ṣé mi ò kí ń ṣọmọ ni? She's not in charge of everything. She's in control of everything. Ẹ dẹ̀ jókòó sí bíbá mọ́mì, ẹ dẹ̀ ń wò. Ẹ wò wọn.
Did you just talk to me that way?
No, I just want you to know something is going on. Maybe ẹ rí. Ẹ lè má notice. Èmi gan wá dàbí ọmọ mọ́nulé. Daddy ò fún mi látẹ̀ńṣọ̀n mọ́. Sister mi nìkan ni. It's not fair.
God, ó ní bí ọfà ṣe rí lọ́wọ́ alágbára, gẹ́gẹ́ bí ẹ̀ ni àwọn ọmọ rí. Children are the heritage of the Lord and the fruit of the womb is the reward. Mi ì tọrọ àwọn ọmọdé yìí nílé onífá, mi ì tọrọ wọn nílé oníṣègùn, ó ń wọ̀n nínú ọlá ẹ̀, nínú ògo ẹ̀ ló fi àwọn ọmọ yìí fún mi. Where did I go wrong?
Mọ́mì, gbogbo eléyìí tẹ̀ ń sọ kọ́ ni kókó. Ẹnu ọjọ́ mẹ́ta yìí ni wọ́n lé daddy Ẹlẹ́gbẹ́lẹ́ pẹ̀lú àwọn family ẹ̀ kúrò ní church just because she said she doesn't want to see them in the church. Daddy dẹ̀ lé wọn. For what? And you're here. Ẹ wá nǹkan ṣe o.
Àfìgbọ́ náà mú ọ pé ogodo. Gbogbo gàlìgàlì kọ́ mi ṣe sọ́tọ̀. Ọmọ yìí pé kí gbègbè madam tó mi sọ̀rọ̀ ni kò tó mi sọ pé ọ̀bá wa sẹ̀mí náà ọ̀fẹ́ sá kiri ọ̀rẹ́ ni.
Ọtí sáàkì rẹ ni ọ̀yá jókòó bí ọ̀mí òbí yé. Ṣé ọ̀rọ̀ yìí mo yẹ lọ́ọ̀mí ẹ̀rọ sọ́kàn kan kí máa ṣe kọ́.
Ṣé olórí burúkú ni ẹni?
Lọ́nà wo?
Ẹnu ẹ ò kí ń rò ẹni. Wọ́n ti ṣépè fún ẹ, wọlé lọ.
Kí n ọnú ilé lọ. Ẹnu rẹ ló kàn mí sí mi bí mo ti rí ọkọ ti jókòó bí yé ọ̀nì ọba náà lára ta pẹ̀lẹ́ èyí mọ̀ ṣe o. Wọ́n sáàkì rẹ lọ́sọ̀ọ̀sọ̀.
Ṣé rọmọdí o nílé ọtí?
Ọmọ jí o.
Mo fẹ́ ṣe lé mi, fẹ́ kó le ju àtẹ̀yìnwá tí mo ti ṣe lọ. Mo fẹ́ múra mi pa ojú jẹ́jẹ́.
Jọ sọ fún mi ná, ìjọ wo gangan gangan lójú ẹ máa stop láti máa ṣẹ̀jẹ̀? Ojú ẹ red fine torí pé o mọtí, èwo ní ẹ̀jẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Wo mo sún kan tí mo máa sọ fún ẹ ni pé má jẹ́ kárábìnrin yìí kó ọ̀dà mọ́ o, because mi ò lè gbéyàn, ó lè mú anything bó ṣe wà yẹn, mi sì ń bẹ̀ o.
Kí ni títí ẹ̀? Jẹ́ kó mọ ìjà yóò rí ẹ, jẹ́ kó múra ẹ. Mo tún wà ń bí báyìí náà. Wo ọ̀rẹ́, múra ẹ dáadáa. Sórí títí di ọjọ́ birthday ẹ báyìí, kó máa múra ẹ lọ ni.
Á dáa fún ẹ.
Mo tún wà ń bí báyìí fún ẹ. Ṣó ti
Mo support ẹ ṣòwò ẹ mú rẹ tó bá tẹ̀lé bọ́ sínú gọ́tà gan mú rẹ mo súnmọ́ lára bí ó máa gbé ẹ, ò ní problem.
Honestly, Finn, you dey fall my hand gone. You too dey fall my hand. E be like say you wan dey underrate me now, abi? If not, wàá máa ṣẹ̀ṣẹ̀ máa sọ fún èmi wípé o fẹ́ jayé ara ẹ̀. I mean, nígbà tó mọ̀ wípé pastor still dey there.
Àbí o.
Ah ah. In as much as G.O ṣì wà láyé, ẹ forget. Ẹ máa jayé orí yín lọ ni.
Mo súnmọ́ látó mọ lollipop.
Ọlọ́run wá nípa ATM ẹ̀.
Ìyẹn ló le jù.
Ìyẹn ni o.
Ìyẹn gangan Ìyẹn gangan ni o.
Ìyẹn ni pásítọ̀ wa o.
Barman, come over please. Now, kí ni balance mi báyìí?
Lẹ́yìn ₦80,000 tẹ́ fún mi lẹ́ẹ̀kan yẹn, pẹ̀lú àwọn kan táwọn èèyàn wa, mo sì kú bí 62.
₦62,000 péré. Just ₦62,000. Oh my goodness. Ṣé wàá mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Kò sówó pocket mọ́. So you'll have to come to my house tomorrow morning as early as possible. Kò wá tán síbẹ̀ o. Ó máa continue láti máa serve everybody tó wà níbí báyìí. Okay? Tí arọ bá wọlé, kò serve ẹ̀. Tí afọ́jú bá wọlé, kò make sure kò serve ẹ̀. Máa fún ẹ gbogbo owó ẹ láàárọ̀ la.
Kò sí wàhálà. Ájú.
That's
Okay. Kílẹ̀ ní sí.
Ẹ ṣeré pàdé ẹ̀.
Ẹ mo ti ń pa ni ẹ lórí ibú.
Pàdé ẹ̀.
Kílẹ̀ náà fẹ́ mu.
O ṣe. O ṣe.
Kílẹ̀ fẹ́ mu.
Ìgbà wo gan ni wọ́n fẹ́ ṣe operation yẹn?
Níwájú Ọlọ́run ọba àti ènìyàn tá ò gbọdọ̀ pè jẹ́rìí rọ́, nígbà tí wọ́n pè mí, mo láti lọ sí hospital láti lọ wo woman yẹn. Nígbà tí mo débẹ̀, ó wà ní critical condition. Mo bá dókítà sọ̀rọ̀, ó ní tí òun bá ti rí owó, òun máa carry operation immediately. Mo ní kó fọkàn balẹ̀, ọ̀dọ̀ G.O mi ni mo ń lọ yín. Tí mo bá ti dọ́dọ̀ G.O lórúkọ Jésù, everything ti solve.
Bẹ́ẹ̀ni, àwọn máa ṣe, Ọlọ́run á ṣe, àmọ́ wọ́n ṣe máa ń jẹ́ pé àwọn hospitals wa wọ́n ń dúpẹ́ kí ẹ̀mí kọ́kọ́ yè ná. Ó máa dọ̀rọ̀ wọ́n ṣọ́wọ́ téèyàn ni.
Mami, ọ̀rọ̀ Nàìjíríà ní kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ àwọn dókítà, kọ́lọ́run gbà wá o.
It will be okay, eh? Daddy máa solve.
Daddy, Owó yẹn ni sir.
Okay ma.
Èló lẹ gbà?
300 ni sir.
Ẹ gbà. Ẹ fi 250 ṣe owó tán ni wọ́n fẹ́ gbà. A fẹ́ ra oògùn ní o, a fẹ́ ra agbára wo, kẹ́ fi 50,000 kẹ́ fi ṣe yẹn. Ó jẹ́ 300 bẹ́ẹ̀. Ṣé o ti yé yín? Ẹ má pẹ́.
Àmì ò Jésù Kristi.
Ah, Bama, ṣó wà? Kí ló ṣẹlẹ̀?
Wà á pa ọ́.
Ti bí yẹn àbí?
Àwọn náà ni.
Èló ni ná?
Ẹ pẹ̀lú àwọn èèyàn tẹ́ ní kán padà sáàfì yẹn, 70,000 ni.
₦70,000 péré.
70.
Ẹ jọ̀ọ́ daddy. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí 70,000 ní owó yẹn? Ẹ sáré yá mi fast fast. Mo jẹ wọ́n lówó nígbà.
Ṣé ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ náà tó wọ̀ ní? Owó sista tó wà ní hospital, sista Esther, wọ́n fẹ́ ṣe operation fún, ó máa wà critical condition.
A ní máa dá padà.
Owó tó fẹ́ fi ṣe operation fún ẹni tó ń rọbí lọ́wọ́.
Máa dá padà fún yín sẹ́, ẹ má worry.
Ẹ daddy, ṣé ẹ.
Ah, ṣé kìí ṣe pé ẹ fẹ́ kí n sọ pé sick?
Alágbájọ́. Sista. Nígbà church ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ooo,
Dádì ẹ̀ lè sọ̀rọ̀ náà. Ah!
Ẹ yọ fún máa dá padà.
Ṣé yọ owó yìí, ṣe yọ owó fún wọn nínú owó ọ̀pẹ́sẹ̀sà?
Máa dá padà. Tó bá di lọ́la kẹwàá, máa dá padà.
Mo sún torí tọ́lọ́ má ṣe báyẹn, jọ torí Ọlọ́run. Ó mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí láàrin ikú àti ìyè ni. Jọ torí Ọlọ́run má ṣe báyẹn, jọ.
Ẹ̀yin dẹ̀ sọ̀rọ̀ ọlọ́pọlọ.
Àwọn òsòtò lọ́pọ̀lọpọ̀.
Mo ò ró lọ síbẹ̀ yẹn náà.
Jọ.
Ok, má worry.
Ó dà.
Ẹ má worry. Ẹ má worry. Ẹ̀ẹ́dọ́ tó máa ṣẹlẹ̀ ní wípé màá send owó yẹn sí account. Mo ṣáà mọ̀ pé mo ní details ẹ lọ. Màá send ẹ sí ẹ.
Daddy, èmi á rí yín later, sir.
Kò burú.
All right, no problem. Kí ló ṣe?
You're so heartless. Oh!
Ṣé torí mo ní kó yá mi lówó? Ṣé wọ́n dẹ̀ ti ní kí n filẹ̀, ṣé mo ti ní kó máa lọ? Yá wọn kílẹ̀ kí
Leave me alone, ṣe é pẹ̀lú.
Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run wọn. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ògún lọ́lọ́run wọn. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ọya lọ́lọ́run wọn. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Jésù Olúwa wa.
Àmín.
Mo súnmọ́lá. Ó yá, fún wa ní àdúrà.
Orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa Ọlọ́run alààyè.
Kábíyèsí.
Adúpẹ́ àyàn ológo àgbé ọ̀gá. A fi ọpẹ́ àti ìforúkọ rẹ nítorí pé ìwọ lọba àwọn ọba, ìwọ lọlọ́run àwọn ọlọ́run, ìwọ lọba tó ń jèmi ni ọba tó ń jèmi ni má ṣe bẹ̀rù.
Oh yes. Bẹ́ẹ̀ni.
Adúpẹ́ nítorí pé a sùn bíi ti ọ̀gẹ̀dẹ̀ lánàá, ṣùgbọ́n nígbà tó di ní òwúrọ̀ yìí, agbé apá wa ó ṣe gbé, agbé ẹsẹ̀ wa ó ṣe gbé, alá ẹnu wa ó ṣe sọ̀rọ̀.
Thank you, Jesus.
Olúwa ẹ gbọ́ pẹ́ kẹ́ gbà yín wá lórúkọ Jésù.
Thank you, Lord. Àmín Jésù.
Kábíyèsí ẹlẹ́rù nìyí, ẹ wá dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, gbogbo ẹ̀ṣẹ̀ bàbá ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀.
Àmín.
Ẹ̀ṣẹ̀ àfojúdá, ẹ̀ṣẹ̀ àfọkàndá, ẹ̀ṣẹ̀ tinú mi ni máa ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kun ọkàn, irọ́ pípa, olè jíjà, pàǹṣágà, àgbèrè, Olú ẹ dáríjì.
Àmín Jésù.
Kábíyèsí ọba oníbú ọrẹ, a wá fi ìjáde wa àti wọlé wa lé yín lọ́wọ́. Olúwa, ẹ má jẹ́ ká jáde lékú lọ́wọ́, ẹ má jẹ́ ká wọlé lékú lọ́wọ́, ẹ má jẹ́ ká rìn nígbà tèmi ń pọ̀nà lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín. Àmín.
Olúwa, mo tún wá fi iṣẹ́ ìránṣẹ́ bàbá mi lé yín lọ́wọ́. Olúwa, ẹ jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ wọn kó túbọ̀ máa tẹ̀síwájú, kó túbọ̀ máa gbòòrò sí i, kéṣù kó má ráyè láyé wọn, kí ọ̀tá kó má ráyè láyé wọn, ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín Jésù. Àmín. Àmín. Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Like father, like daughter.
Ẹ káàárọ̀ o. Mọ́mí, how are you?
Ẹ káàárọ̀ sà.
Ẹ ṣoríire o.
Sà.
Ẹ ṣoríire o.
Àmín.
Ayé yín ò ní dòbu.
Àmín.
Ìgbésẹ̀ yín ò ní báráyé nú.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín.
Wọnú wá ń tiẹ̀ o.
Ṣé kìí ṣe pé ó máa di assistant pastor bí sọ́ọ̀tì pastor jáde?
Lọ gbé aṣọ tó wà nínú bedroom yẹn. Bóyá lọ gbé.
Kí lẹ fẹ́ jẹ gan? Dáàdi ṣe ṣùlẹ̀.
Rárá, mi ò jẹ́ṣu, mi ò jẹ́ṣu. Bàbá mi ẹ̀ kàn bá mi ṣe cook out díẹ̀.
Cook out. All right. Ẹ̀yin máa jẹ ṣu. Ó dà, kò sí wàhálà.
Ṣé fún èmi àti mọ́mì.
Okay, Daddy.
Wọnú ọ̀la. Wọnú.
Mọ́mì, ìgbà wo lẹ débí?
Kí ló ń ro tòótọ́ yẹn?
Ọ̀rọ̀ sister mi ni, ṣé kò tó rò mọ́mì? Ṣé ẹ̀yin ò notice pé àtìgbà tí sister ti dé, everything about her has changed? Wọ́n ṣe ẹni tá a mọ̀ tẹ́lẹ̀. Gbogbo ìwà wọn, ìṣesí wọn has really changed. You didn't take notes.
Wọnú ọlá.
Ma.
Ìyá ni mí náà. I know my daughter. Of course mo mọ̀ pé kìí ṣe Mosún mi ló padà wọlé. That is not my daughter.
Mommy, mo miss ẹ̀gbọ́n mi. I miss my sister.
I miss my brothers. Mo mọ̀ pé Bible sọ pé many are the afflictions of the righteous, but the Lord delivers them of them all. Àmọ́ believe pé Ọlọ́run á gbàdúrà mi.
It's okay, Mommy, don't cry.
Ọmọ tí o máa fọlá bàbá rẹ̀ rìn. Ọmọ tí o máa fọlá bàbá rẹ̀ yan. Ṣùgbọ́n rárá ilẹ̀ ń yọ̀ o. Ọmọ jí o. Ẹ bá mi pè ó tó bá yọ lókèrè. Ọmọ jí o. Ohun tó bá sọ, òun làbẹ́ mi àké. Ọmọ jí o. Bàbá rẹ ló láṣẹ, ìwọ náà ló ń pàṣẹ. Ọmọ jí o. Àpọ́nbépo rẹ lẹ́yìn ju ẹ̀kẹ́. Ọmọ jí o. Bàbá ẹ ló gba Jésù o, ìwọ ò gba Jésù. Ọmọ jí o. Màmá ẹ ló mọ̀rọ̀ tí Bíbélì sọ, ìwọ ò mọ̀. Ọmọ jí o. Ìwọ ò ráyè, àwọn òbí ẹ ló ráyè o. Ọmọ jí o. Wà á jayé orí ẹ láì wo tẹnìkan. Ọmọ jí o. Ọmọ jí, ọmọ jí. Ọmọ jí o. Ọmọ jẹ́nẹ́ra ọba tí a máa jayé orí ẹ. Ọmọ jí o. Ó tún ti dẹ́ o, ó tún jọ bí oṣù. Ọmọ jí o. Ó dé bí èjì wẹ́rẹ́wẹ́rẹ́ o, ẹ wá wéjì. Ọmọ jí o. Ó dé bí ọ̀wàrà òjò, ẹ wá wọmọ jí o. Ọmọ jí o. Ó gbọ́dọ̀ wó ní kò lè kọ̀ọ̀kan. Ọmọ jí o. Ọmọ, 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 ọmọ. Ọmọ jí o. Ọmọ olórúkọ o, ọmọ olókìkí. Ọmọ jí o. Ọmọ bọ̀rọ̀ kìíní ìránṣẹ́ Olúwa tí ó kẹrẹ. Ọmọ jí o. Ọmọ jí o, máa dá gọ́jọ́gọ́jọ́. Ọmọ jí o.
This place is stinking, Daddy. Ṣé kúkú síbí ni?
Wo bí pé màmá ẹ̀ fún mi.
Ah, let me get air freshener.
No, wà ń bí báyìí. Mo ní kó lọ pé mọ́mì fún mi.
Daddy, are you not perceiving? It's smelling. Ẹ jẹ́ kí n
Mo ní kó pe mọ́mì fún mi. Kí ló ń ṣe ẹ́? Lọ pe mọ́mì ẹ̀ fún mi náà.
Daddy, ṣe é gbọ́ wọn ní bíbá yẹn hàn gan.
Ọ̀yá, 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 lọ pe mọ́mì ẹ̀ wá.
Ó dà mọ́ bọ̀.
Wọ́n lè ń pè mí. Mo ń sáré ṣe nóòtì fún àwọn.
Mọ́mì, ó ti yé mi.
Nǹkan kan ẹ̀yin ò gbúrò ẹ̀.
Mo gbọ́, èmi ni, ara mi ni, mo ṣe gbọ̀nsẹ̀ sára ẹ̀. Mi ò gbọ́dọ̀ dìde báyìí o.
Màríà.
Èmi ni tí n bá ti sọ pé kí n dìde báyìí pé bóyá mo fẹ́ lọ ṣe gbọ̀nsẹ̀ o, màá ti rí i pé ó ti dà sí gbogbo ara mi.
Kí ló dé? How? Ṣé ẹ lo nǹkan tó ń pọ̀ jù?
Rárá o, rárá o.
Ìjọ wa lè ti gbìyànjú tá a lọ sí hospital.
Eléyìí kọjá ọ̀rọ̀ hospital o. Kò yé mi o, àdúrà ni ọ̀rọ̀ mi gbà báyìí o. Pray for me. Ẹ jẹ́ kí gbogbo ìjọ gbàdúrà fún mi. Ẹ kẹ́dẹ̀ wá ṣe nǹkan kan fún mi. Ṣe rí apá bí? Ẹ má jẹ́ kẹ́nì kankan lù sí bí rárá.
Eṣinṣin kùn. Àbí eṣinṣin kọ́ yẹn?
Eṣinṣin ni.
Daddy, ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe báyìí. Ẹ jẹ́ kí n gbé yín ná, kí n lọ clean yín up, a máa lọ sí hospital. Eléyìí kọjá ìgbàgbọ́ mi o.
Tí n bá dìde ń tó máa rí òní dá.
Ṣé kankan lára yín tún gbọ́dọ̀ kó mi ìrira ni?
Ta ló
Ẹ jẹ́ kí n tiẹ̀ ẹ dìde, tó bá dàlẹ̀ máa kó.
Ta ló lè ránṣẹ́ Elédùmarè lọ́wọ́ kó wí? Ta ló lè ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ kó sọ?
Àbí ta ni? Àbí ta ni?
Àbí ta ni ẹni tó ràn Elédùmarè lọ́wọ́ rí
kó wí o.
My dear, báwo ló tún wá ṣe ń ṣe yín sìn? Ṣó ṣà ń lọ́lẹ̀ díẹ̀díẹ̀? Ṣó ń better?
Ah, Eléyìí ò bẹ́ nǹkan kan, kò bẹ́tà o. Ah, gbogbo ah, yeah, yeah.
Àwọn náà wọ́n pè. Hello sir, mo ń retí yín náà ni. Wọ́n tún ti yà á láàárọ̀ yìí, mo tún ti kò. Bí ṣe ń wò ó gan-an sìn bóyá wọ́n ti yà mí, a máa clear ẹ̀ náà ni. Ìgbà wo lẹ́yìn máa débí? Àbí o jáde ìbò mo fẹ́ lọ. 1 hour, ẹ̀yẹn náà ti pẹ̀ jù. Kò burú sà, màá máa retí yín. Ẹ ṣé.
Ta ni ẹ́?
Dókítà ni sà.
Kí ló fẹ́ ṣe?
Kí ló fẹ́ wá ṣe? Ẹ̀yin rẹ̀ ẹlẹ́ẹ̀ lọ hospital. Ṣebí màá dẹ́ ní kí dókítà wá bá yín, gbogbo blood samples tó máa fẹ́ mú wọn á mú lára yín lé ní. In test tó máa náà fẹ́ ṣe wọn á ṣe. Tó bá pé BP ló máa everything tó bá yẹ kán ṣe, oògùn abẹ́rẹ́ wọn wá ṣe fún inú yàrá. Àkú má bọ̀ lọ́hùn lé. Ẹ ṣe bọ́ lọ́hùn àwa bà. Same náà ni.
Ah, oh.
Ẹ má dàn yóò ajá mi, kí ló tún ṣe ń ṣe yín?
Ó ti rìn sí, ó ti rìn sí apá àṣàlẹ̀.
Ìrísí bò ń. Apá bò.
Ó rìn sí àṣàlẹ̀.
Ìsàlẹ̀. Ṣe báyìí.
Daddy, ẹ ní lẹ́tà láti church ni o.
Ah, kí ló dé tẹ̀ ká? Ta ló mú wá?
Chief Ajani ni.
Ah, ṣé kí dá ìṣe táìtì ẹ ni?
Daddy, wọn ò máa san tithe o.
Kí ló ṣẹlẹ̀?
Nígbà tí wọ́n fi lẹ́tà yẹn lé mi lọ́wọ́ sà, tí mo ka lẹ́tà yẹn, ó surprise mi nígbà nǹkan tí mo bá nínú ẹ̀ o. Chief Ajani láti máa jẹ́ kó yé wa wípé àwọn ò wá sí church wa mọ́. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní ká di church wa mú pé enough is enough. Gbogbo tí mo kà ń bẹ̀rù bà mí, mo látún ti gbé fóònù mi sà kí n bá Chief Ajani sọ̀rọ̀. Bí mo ṣe pè wọ́n báyìí, tẹ́ bá rí bí wọ́n ṣe ń bá mi sọ̀rọ̀ lórí fóònù. Wọ́n ní, "Pásítọ̀, ẹ má lọ try pé ẹ fẹ́ wá plead òṣì kan nínú ilé mi. Tí ẹ bá dénú ilé mi, tó bá ṣeéṣe, màá tú ajá mi sílẹ̀ tí wọ́n máa lé yín." Mo ní ẹ sà, Pásítọ̀ Akínbíyì ló ń sọ̀rọ̀. Wọ́n ní rọ̀ mi ò mọ̀ ṣe ló bá fóònù mọ́ mi létí sà.
Ṣé ẹ bá Chief Ajayi jà ní àbáwọn náà bínú sí Jésù?
Bóyá Jésù ṣe wọ́n o, ó yẹ mi o, Olódùmarè ṣàánú o.
Chief Ajayi. Ó dà, kò burú.
Ọlọ́run á bá wa bẹ́sù wí o.
Àìkú wá sí chọ́ọ̀chì mi ni. Tí n bá padà dé, màá mọ bí n ṣe máa yanjú ẹ̀.
Kò tọ́ yìí.
Ẹ máa yanjú ẹ̀. Ṣé rí gbogbo àwọn tó ti lọ yẹn? Gbogbo wọn ni màá mọ bí mo ṣe máa lọ appeal sí tí n bá dé.
Ok sà.
Àwọn tó kù bẹ́ẹ̀ mójútó wọn, ẹ má jẹ́ káwọn yẹn lọ.
Ẹ gbìyànjú.
Ọ̀rọ̀ tẹ̀lé bá mi sọ pé majority náà ò tún dá owó.
Bẹ́ẹ̀ ni.
Pé ṣe náà máa dé tán máa ní àwọn ọmọ owó dání, ATM wọn ló wà.
Àbí?
Ẹ lọ arrange fún POS.
Ìyẹn ní tún dá o.
Gbogbo ẹ̀ náà ló lọ lé Ọlọ́run.
POS.
Ṣẹ́gbọ́n.
Bẹ́ẹ̀ sà.
Tí n bá dé, màá padà wá yanjú ẹ̀.
Ok, ó ti sú mi sà. Ní last Sunday tó kọjá sà, nígbà tí mo wo owó tí wọ́n dá sínú àpò, tí mo rí pé owó yìí kò sí nǹkan kan níbẹ̀, mo látún ti gba máìkì fún ara mi tí mo mẹ́nu lé ọ̀rọ̀ mánákì, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní márùjú.
Àìsí mi lè ní.
K'Olódùmarè gbàkóso o.
Níta máa sọ̀rọ̀ ni máa bẹ Elédùmarè náà kan ṣàánú wa.
Àmín o Jésù.
Má ṣe o, má ṣe o. Kódà òwúrọ̀ á níyànjú.
Àmín o, àmín Jésù Kristi.
Á níyànjú.
Àmín Jésù, àmín Jésù.
Ẹ̀mí mímọ́ gbé wa ró, Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ mi ò, Olùgbàlà gbé wa wọ̀.
Bàbá, ẹ̀yin lè máa léèdì wa nínú àdúrà yìí. Ẹ jọ̀ọ́.
Kò sí ṣe kò sáì ṣe, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ká dẹ̀ bẹ̀bẹ̀ fún ìtúsílẹ̀. Àdúrà ó yá.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́, Akéèpé wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ tó lè fa ìdíwọ́ dènà àdúrà wa ní wákàtí ọ̀wọ̀ yìí, Olódùmarè wa dáríjì wá, Ọlọ́run yanu dáríjì wá, Ọlọ́run Olódùmarè dáríjì wá, ọba ọba dáríjì wá. Akéèpé wákàtí ọ̀wọ̀ yìí, ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ àwọn ọmọdá, ẹ̀ṣẹ̀ inú sọ̀rọ̀ sí, nínú ṣe sí, nínú hùwà sí wa ní orúkọ Jésù, Olúwa dáríjì wá. Olúwa o, Ọlọ́run alágbára, atọ́rọ agbẹ̀bẹ̀ fún agbára ẹ̀mí mímọ́, agbára tó ń jáde tó ń tú ìdè. Olódùmarè, Olúwa wa tú alàgbà wa sílẹ̀, Olúwa wa tú jíò wa sílẹ̀, Olúwa tú alàgbà wa sílẹ̀. Gbogbo agbára òkùnkùn ní orí wọn lórúkọ Jésù, Olúwa sọ́jà sán. Gbogbo agbára tó lè gbé Olúwa sọ́jà lórúkọ Jésù wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ṣe hallelujah tó lágbára.
Hallelujah. Jésù Kristi, bàbá Olódùmarè kó ṣàánú. Gẹ́gẹ́ bí àtà ń gbàdúrà lọ́wọ́, ẹ̀mí Ọlọ́run ń bá mi sọ̀rọ̀. Ẹ̀mí òkùnkùn ó ti ń ṣiṣẹ́ bí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lórí jíò wàsà. A gbọ́dọ̀ ní àdúrà gidi pẹ̀lú àwẹ̀ lórí ọ̀rọ̀ yìí o.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a gbé Jíò lọ sí church, kí gbogbo ìjọ Ọlọ́run kan jùmọ̀ gbóhùn sókè.
Bẹ́ẹ̀ sà. Ok sà. Ok sà.
Ẹ jọ̀ọ́, ẹ má gbé mi lọ. Ẹ wọ́n tẹ máa ṣe ni pé ẹ sọ fún wọn ní church, ẹ jẹ́ kó ṣáà máa gbàdúrà.
Kò burú, Ọlọ́run á dẹ̀ gbọ́ àdúrà.
Àmín Jésù.
Ogun oṣó gbogbo, ogun àjẹ́ gbogbo, ogun oṣó gbogbo, àtẹ̀pá àtẹ̀pá, àtẹ̀pá àtẹ̀pá, ogun oṣó gbogbo, ogun àjẹ́ gbogbo, àtẹ̀pá àtẹ̀pá, àtẹ̀pá àtẹ̀pá, ogun àjẹ́ gbogbo, ogun oṣó gbogbo, Jésù olóore o, ọba mímọ́
Àtẹ̀pá, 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 àtẹ̀pá. Olóore, olóore o, olóore, olóore o, olóore.
atóbi jù olóore o.
Ẹni sùúrù, báwo ló tún wá ṣe ń ṣe yín báyìí? Ẹ ń jẹ́ mi láyà o.
Mi lè gbé ọwọ́, mi lè gbé ẹsẹ̀.
Ẹ má má jẹ́ kẹ́rù èèyàn méjì tẹnìkan. Àìgbápá ìlẹ̀gbẹ́sẹ̀ yìí wàhálà ni o. Adẹ̀níkẹ́jẹ́ à lọ sọ́spítù, ẹ má dáràn sí mi lọ́rùn, ẹ má jẹ́ àṣẹ ẹ ooo kò dákẹ́ ọkùnrin lágídí tó tó yìí, ẹ jẹ́ à lọ sọ́spítù.
Ara ń ro mí, ara ń ro mí o. Ẹ bá mi pàdé ń sìn wá.
Àlínsìn. Okay.
Ah,
Má pa Àlínsìn.
yeah.
Àlínsìn, dáàdì ń pè é, máa bọ̀ nínú yàrá wọn. Bíbélì sọ fún wa, ó ní pé tá a bá ní ìgbàgbọ́, kódà kó má ju mustard seed lọ, bí mustard seed ṣe kínkínní yẹn, tí gbàgbọ́ wa bá kékeré bẹ́ẹ̀, ó ní we will move mountains. The Bible is complete, kò dẹ̀ lè purọ́. Nídìí èyí, ẹ jẹ́ ká tún jọ gbàdúrà, kì í pọ̀ jù.
Olúwa o,
Ẹ mọ́ mi dání. Olúwa Ọlọ́run lágbára, ọba àwọn ọba àwọn wa, kábíyèsí àtó farati bí òkè ọ̀gbọ̀n tí ń gbẹ láì lára ọba lọ́wọ́ gbọ́rọ̀ tí fi ń yọ ọmọ lọ́fìn ayé.
ṣàánú mi o.
Ọba tí ń jẹ́ mi ni má ṣe bẹ̀rù, kábíyà ò sí ọba lánàá lẹ́ni lọ́jọ́ gbogbo.
Òjò tó rọ̀ sí ewúro ló rọ̀ sí
Ìránṣẹ́ rẹ̀ wà níwájú yín, Olúwa bá mi mú wọn lára dá. Ọlájídé ọmọ Elizabeth Àbẹ̀ní, bẹ́ẹ̀ ló máa rí. O kò ní kú ikú kan bí kì í ṣe yíyẹ.
Àmín.
You will not die, but live to declare the glory of the Lord in the land of the living.
Àmín.
It is well with you from the top of your head to the sole of your feet.
Ti dẹ́ja. Bọ́ọ̀nù mi wò yìí, làgbó ti dẹ́ja. Ah, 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 ah. Èyí pọ̀ o, ó bù yí kú o. Bẹ́ẹ̀ mo sọ bú ẹ, mo lójú mẹ́ ìrì ò gbọ́dọ̀ rí kinní yìí, mẹ́jọ ti rí.
Ojú méjì ò rí kínní.
Ah. Mo ní mẹ́jọ ti rójú yìí, ó ti rí ìgbé fún ẹ. Màmá ẹ ṣe jẹ́ fún ẹ lá. Mẹ́jọ ti rí yìí, ó ẹ léwu.
Ọba jírò kàn lọ́sọ̀hún kálá o bóyá ó máa wà bẹ o lè rí mọ́ libẹ́ tí lọ́nà tí ẹ̀ ṣe máa kún fún ẹ o ṣàmọ̀ mi kí n tó sọ̀rọ̀ fún ẹ lọ́sọ̀hún bó bẹ́ mi rí bẹ́ fùkàrẹ́ mi lè mú yìí pọ̀.
Kí ni màá wá ṣe? Kí ni màá ṣe báyìí?
Òyìn máa kọ́kọ́ lọ ná bó bẹ́ rí libẹ́ wá bá mi, èmi mọ̀ pé ò lè rí ìwọ ṣe yìí pọ̀ tí ẹ kọ́kọ́ tí kọ́kọ́ yìí dé ná ká ìkọ́kọ́ lọ tó bẹ́ ti rí lọ́hún wá bẹ́ mi libí yẹlá máa ṣe. Ẹni mọ̀ ti gọ̀ àgbọn ló mọ̀ ti sọ̀kalẹ̀ ṣì lọ.
Ọmọ ìjọ ọ̀rọ̀ tún gbèdé.
Mo sọ fún ẹ tó iṣẹ́ mi sọ fún ẹ alàgbà
Amúlùdùn ìgẹ̀sì láìdé lábànjí.
yìí pọ̀ o
Ó ní kẹtùgbà yíyẹ̀wò
ló ṣe yìí pọ̀ o.
kí ló pé.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́. Ẹ dádì, mo ní kí n mú àbá kan wá ní o. Ó ní bàbá kan, bí bàbá náà ni bàbá yẹn jẹ́ sí mi. Bàbá yẹn jẹ́ nìkan tó strong, oníṣègùn ni wọ́n. Mo nígbàgbọ́ pé tí n bá gbé yín débẹ̀, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí wọ́n á wá nǹkan ṣe sí. But due to ẹ̀sìn táwa ń sìn, mo òun ló jẹ́ kí n ní bóyá ìmọ̀ràn yẹn lè wọlé sà.
Àfi k'Ọlọ́run gba gbogbo ògo. Ibi tó bá mọ̀ tá lè lọ, jẹ́ ká lọ síbẹ̀.
Dádì, ṣé ẹ bínú sí ọ̀rọ̀ tí mo sọ nísìnyí yẹn o? Ṣé kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀?
Èpè la fi ń wèpè. Níbi tá a bá dé yìí, one has to fight evil with evil.
Ṣé kí n kú máa drive lọ síbẹ̀ sà?
Ká lọ síbẹ̀. Ká lọ síbẹ̀.
Ok sà, ok sà, ok sà. All right sà. A máa bá wọn, a máa bá wọn.
Eh,
Ẹ pẹ̀lẹ́,
ó jàre.
ẹ pẹ̀lẹ́.
Àwọn òbí ẹ ló ráyè o. Wà á jayé orí ẹ láì wo tẹnìkan. Ọmọ jí, ọmọ jí.
Babaláwo ẹni èké, oníṣègùn ẹni ẹ̀tàn, bá a sì ráwọn méjèèjì ayé ògùn. Àbí ń tẹ́ ń rò lọ́kàn kan. Ayéré okú wọ nìkan nínú oko ẹ̀rù ọba bà níjù, bẹ́rù bá bàbà níjù àrò oko asáré wálé. Ọ̀gbẹ́ni, ilé ikú lọ́dẹ yìí ó kọ́ ọ máa jẹ́wọ́ àrùn ló kù. Tó o bá jẹ́wọ́ gbogbo tó o ti gbélé ṣe láburú, igi ọ̀dà lóko yóò para lé, àjà òjì yóò pèrò ọ̀nà, àdùn tọ́wọ́ àlàbùsùn báyìí yóò sì máa fi hàn kiri bíbẹ̀. Ẹ jẹ́ kó fẹnu ara rẹ̀ sọ gbogbo ohun tó ti ṣe pátá lójú ẹ̀yin mọ̀lẹ́bí rẹ̀, kẹ́sìn rẹ̀ lè mọ ní àyìn. Tó o bá wá kọ̀ tó o sọ, ọ bọ́ gbòòrò nu bàbá gbọ́ pàó pàó ọmọ gbó káàkiri ló fi lòpin iṣẹ́ ayé rẹ̀ tó kù.
I reject that in Jesus' name. Ọkọ tèmi ò ní gbó. Ẹ mẹ́tẹ̀ bá sọ̀rọ̀ ni. Olórí ìjọ lọkọ mi. General overseer. Ẹ mọ iye churches tó wà lábẹ́. Ẹ mọ iye àwọn òjíṣẹ́ Ọlọ́run tó wà lábẹ́ ọkọ mi. Kò ní gbó àdúrà ṣe lè.
Ó sùn mọ́ Ọlọ́run, ó sùn mọ́ bó tilẹ̀ ṣe pọ́njú ló mú mi wá síbẹ̀ orin mi ni pé ó sùn mọ́ Ọlọ́run, ó sùn mọ́ Olúwa o.
Kò jókòó. Pẹ̀lẹ́. Ògbóni, sórí òun máa sọ fún ẹ̀rẹ́ wí o, ó máa kú rẹ̀, ojú mẹ́rì kò gbọ́dọ̀ rí o. Ò ń gbọ́?
Mo ń gbọ́.
Ojú mẹ́rì wẹ̀ yìí kò gbọ́dọ̀ rí. Ibo ló wàá pèsè kínní yẹn sí?
Ṣòro òun wò yìí, òun ló máa ṣe gbogbo iṣẹ́ rẹ o. Wèé kì í sọ́wọ́. Ó bí ti pa á lára wẹ̀yìn, kọ̀kọ́ ó bá lára lá. Bó o pèsè ẹ sí, ká gbé lọ síbẹ̀. Ó bí ti gbé síbẹ̀. Iṣẹ́ wà wájú rẹ o. Iṣẹ́ gidi lá o. Omi mi jí là. Wèé mi jí la kọ́. Wèé mi jí.
Jíjí gidi.
Jíjí gidi. Bó bẹ́ ṣe mí jí wẹ̀yìn, ló yẹ máa lọ sókè. Ó ń gbọ́ mi. Pé díjọ́ mẹ́tàlá mẹ́tàlá ló yẹ máa lọ bẹ̀.
Ọjọ́ mẹ́tàlá mẹ́tàlá.
Mẹ́tàlá mẹ́tàlá. Ó kàn wá níbẹ̀. Ojú mi rí gbọ́dọ̀ rí o. Gbà. Ọwọ́ ìbí wo ẹ kó mu sí. Ó kàn máa mọ̀ ni pé ojú mi rí kò gbọ́dọ̀ rí o. Bó bá gbé sí mi sọ o. O ti pèsè ogun bá fẹ́ sí.
Ìyẹn ti tí n bá ti débẹ̀, màá kàn fi lè pa lára.
Kàn fi pa lára òun ló máa ṣe gbogbo àbí ló máa ṣẹlẹ̀ wà lára.
Kò tún ó ti tán. Gbogbo tí n bá ń ṣe yẹn kò lè mọ̀ pé mi ni.
Ó ti kò lè mọ̀.
Màá gbìyànjú sá, màá gbìyànjú. Ebi jíjìn ni ọjọ́ mẹ́tàlá mẹ́tàlá.
Jí ó tán.
Ọlọ́run á bá mi ṣe.
Owó kan máa ojú mi rí yẹ.
Ó ti yé mi.
Má jẹ́ kẹ́yìn kankan rí o.
Ibi tó wà yẹn ò jìnnà.
Ń máa baṣẹ́ jẹ́rìí wẹ́ o.
Ẹ ò ti gbọ́. Mo súnmọ́lá.
Ẹ káàsán sà.
Ibo ló dà?
Mo ń lọ sí house fellowship ni.
Òótọ́ ni, òótọ́ ni. Ẹ ó dà, kò burú, wá wọlé. Ó máa sáré bá mi débì kan náà kó tó di pé ó lọ. Màá wá já ẹlẹ́ tí n bá ṣe tán.
Ah, Daddy, ṣé mi wà ní late bẹ́yẹn?
Ó lè late. Èmi ni máa gbé ẹ padà síbẹ̀.
Okay, sir.
Oya, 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 oya.
Ọmọ tí o máa fọlá bàbá rẹ̀ rìn, ọmọ tí o máa fọlá bàbá rẹ̀ yàn, ṣùgbọ́n rárá ilẹ̀ ń yọ.
My daughter. Èmi náà ni máa gbé ẹ padà. Mosúnmọ́lá. Mosúnmọ́lá. One day I will go to heaven. One day I will go to heaven. One day I will go to heaven to see my Lord. Hey, go to heaven.
Ilé ayé ní kọ̀kọ̀, ìkọ̀kọ̀ ayé korò, gbangba ayé dùn mọ́rán níbi oyin.
Mọ́mí jí o, ẹ take it easy now. Eh? Lágbára Ọlọ́run, àwọn daddy tí lọ, wọ́n máa rí wọn, wọ́n máa rí, wọ́n máa gbé wálé wá bá wa. Ọkọ mi gan ti jáde, nǹkan táwọn náà sá eré ẹ̀ kiri náà ni. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí, kò sí nǹkan tó máa ṣe. Ẹ jọ̀ọ́.
Àmì
Mo gbọ́, mi ò sọ̀rọ̀ tínú. Ṣebí Bíbélì ló sọ fún wa pé nínú ayé ìyà máa rí ìpọ́njú.
Bẹ́ẹ̀ni,
Ṣùgbọ́n ó jẹ́ kó tún yé wa pé Olúwa ti ṣẹ́gun ayé.
bẹ́ẹ̀ni,
I am more than a conqueror.
yes,
Ọmọ mi ò ní sọnù.
lágbára Ọlọ́run.
Kì í ṣe portion mi.
Ẹ káàbọ̀ sir.
Kì í ṣe portion mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ṣé àdúpẹ́.
Yes sir. Yes sir.
Kì í ṣe portion mi.
Ọlọ́wọ́.
Daddy, ẹ jọ̀ọ́ sir, how far pẹ̀lú ibi tẹ́ lọ?
Gbogbo àgọ́ ọlọ́pàá pátá ni mo dé, mi ò rí mo sùn o. Wọ́n tiẹ̀ tún bá mi ránṣẹ́ sí police headquarter pé kán lè dá àwọn alámí síta, bóyá èèyàn tún ń ṣèrànlọ́wọ́.
Hey.
Àmọ́ mo nígbàgbọ́ nínú Kristi wípé a ó rí.
Lágbára Ọlọ́run.
Rírí ni yóò jẹ́.
Àmín, lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Àwọn kan tiẹ̀ sọ wípé bóyá kí n tún lọ wo mọ́ṣúárì. Mo ní
Oh, God forbid. Kò tiẹ̀ ní jẹ́ tiwa lágbára Ọlọ́run.
That is not my portion. Ìyẹn ò kì í ṣe ìpín mi.
Bẹ́ẹ̀ni.
Ẹsẹ̀ tí mo sún fi jáde kúrò nínú ilé yìí náà ló máa fi rìn padà.
Àmín, àmín lórúkọ Jésù.
Jésù. Mẹ́fẹ̀ẹ́ banújẹ́, mẹ́fọ̀rọ̀ ẹkún, ohun tí mo kọ̀ ni mo wí yẹn, mẹ́fẹ̀ẹ́ banújẹ́ bàbá.
Mọ̀mí, mọ̀mí, kí ló dé?
Èmi ju aṣẹ́gun lọ,
Gbọ́nà, ṣé o ò ní gbẹ́kẹ̀lé nínú Olúwa ni?
èmi ju aṣẹ́gun lọ.
Wọ́n ní ẹnikẹ́ni tó bá ti gbẹ́kẹ̀lé Jésù Kristi kì yóò jogún òfo.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nítorí èmi gbẹ́kẹ̀ mi lé ọ Jésù.
Kí ló dé? Ọmọ Ọlọ́run ni àwa ń ṣe.
Aṣẹ́gun lọ.
Ẹ̀rù kò gbọ́dọ̀ bà wá, a ò sì gbọ́dọ̀ fòyà.
Àtọ̀. Bẹ́ẹ̀ni.
Olúwa Ọlọ́run ìyè, Ọlọ́run ìyanu, ọba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Kábíyèsí aládé wúrà, aládé ògo.
Wọnú ọlá,
Sir?
wọnú ọlá.
Daddy.
Ìwọ ṣọ́ra ẹ o, ò gbọ́ mi, ṣọ́ra ẹ gidigidi, má rìnrìn kúrin o.
Ìfọ̀rọ̀ ẹkún, ohun tí mo kọ̀ ni mo wí yẹn, mẹ́fẹ̀ẹ́ bànújẹ́ o
Mi ò lè máa wá ẹ̀gbọ́n ẹ kí n tó máa wá ìwọ náà o.
Take it easy,
bàbá.
Ẹ
take it easy.
ṣé,
Yes, sir.
Ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀.
ẹ ṣeun.
Ti tó.
Olúwa Ọlọ́run àánú o.
Kábíyèsí, ó ti tó. Ẹ take it easy now. Eh? Ọlọ́run á fún wa láwárí.
Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtòdodo Jésù. N kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn orúkọ ńlá Jésù.
Àfi tí ò bá jẹ́ Jésù Kristi yìí nìkan náà ni mo mú gẹ́gẹ́ bí Ọlọ́run.
Mo dúró lé Kristi àpáta, ilé mìíràn.
Ìkọ̀kọ̀ ayé rèé o. Ṣé ń rí kọ̀ọ̀kọ̀ ènìyàn?
Iyanrìn iyanrìn ló jẹ́, mo dúró lé Kristi àpáta ayérayé yìí.
Adarí òun pẹ̀lú ìwà kunkun. Elédùmarè ó kú àárẹ̀ o.
Hello? Hello? Yes, ẹ jọ̀ọ́ ta nìyẹn o? Ẹ jọ̀ọ́ ẹ má bínú o láti bo. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ah, ẹ pẹ̀lẹ́ o, ẹ kọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ́wà. Ẹ ṣé, adúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Okay. Ah, praise the Lord. Praise the Lord. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, Olúwa ní ká fi gbogbo ògo fún. Olúwa ní ká fi gbogbo ògo fún. Ẹ ṣeun. Ẹ mo l'account number mo ní. All right, ẹ máa send ẹ sí yín. Máa send ẹ sí yín. Ah, that huge amount. Wow. Ah. Oh. Ó dáa, màá send ẹ sí lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo ogun tó bá ti ṣẹ́kù tó gbérí mọ́, ayọ̀ yín kò ní dìbàjẹ́. Àsìkò tí ẹ bí ọmọ tuntun yìí, ẹ ó mọ̀ sí dáradára. Àsìkò tí ẹ bí ọmọ tuntun yìí, ẹ mọ̀ sí dáradára. Ayé yín kò ní dògùn. Ẹ ó rí bá ti ṣe, ẹ ó rí ọ̀nà gbégbà. Jésù Olúwa wa. Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣeun. Ok. Ẹ máa rántí, máa rántí. Tí n bá ti débi tí mò ń lọ, mò ń wa mọ́tò ni. Tí n bá ti débi tí mò ń lọ nísìn, màá send ẹ sí. Ó dáa, kò burú. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ah. Oh. Ah.
Olúwa mọ ìjàmù ọ̀rọ̀ tún gbèdé. Amúlùdùn ìlú Ìgẹ̀sì Láìdé Lábánjí. Lóko lóko. Ó ní kẹtùgbà yíyẹ̀wò kẹ́ ẹ fi kọ́gbọ́n o. Kí ló pé? Ọmọ jí o. Ọmọ o, ọmọ o, ọmọ.
Àlẹ́sìn.
Sir.
Lọ sínú bathroom mi.
Okay, sir.
Gbogbo àwọn aṣọ tí mo ti lò tó ti dọ̀tí yẹn, wọ́n ti kó sí laundry bag yẹn. Kò gbé wá, kó wá lọ drop ẹ̀ fún dry cleaner.
All right, sir.
Then wo bedside drawer yẹn, lórí ẹ̀ o máa rí check kan bẹ̀.
Okay, sir.
Kó mu wá, o máa deposit ẹ̀ sí bank.
All right, sir. Yeah! Mo sùn. Mo sún mọ́lá. Mo sún. Mo sún. Mo sún. Mo sún. Mo sún.
Àlèsí.
Bàbá, àgbójọ mẹ́ta.
Ọwọ́ mi jọmẹ́ta. Ọ̀làgùn kí ó dé?
Mo gbọ́dọ̀ lágùn bàbá.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti ṣẹlẹ̀ bàbá. Ojú mi rówó, ó rọmọ.
Owó àtọmọ lójú rẹ̀ ọmọ rí náà. Kí ló dé?
Bàbá, ọ̀gá mi ni o. Ọmọ ẹ̀, mo ṣáà discover pé every 13 13 days ni máa ń gbé ọ̀gá mi lọ síbi kan. Mo wá èmi wá mọ̀ nǹkan tó tiẹ̀ ṣe mí níbi àná àbíjẹta. Mo ṣáà lọ síbi wardrobe wọn, mo mú kí ibẹ̀. Pé mo fẹ́ wo nǹkan tí ọ̀gá mi máa lọ ń ṣe ní ọjọ́ mẹ́tàlá ọjọ́ mẹ́tàlá. Bàbá, ìgbà tí máa padà débẹ̀, ọmọ ọ̀gá mi ni mo bá ń bẹ̀.
Ọba ló kó àbáyé.
Bó ti kú ni, bó sì ń yé ni kò yé mi. Kò yé mi o bàbá.
Boko ọba dín láì kó. Kò gbẹ́rẹ̀gbẹ̀, kò gbẹ́rẹ̀gbẹ̀. Bọ́lọ́bìnrin bá gorí àjà ojú rẹ̀ àtórí àtókò. Ọ̀yẹ̀mọ́dì lónìí ọ̀yẹ̀mọ́ fẹ́ kọ́ làgbúrúgbú bójú bá bá mọ̀ ìyá làgbúrúgbú àtọ̀sán àtòrún lọ́lọ́gì ní fírì náà tiẹ̀ ń bẹ̀. Kò gbẹ́rẹ̀gbẹ̀. Ah! Wọ́n ti lù ú.
Ẹ́ ẹ náà ti lò ó.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Wọ́n ti lu ọmọ ọ̀gá rẹ̀. Kí n má wàá pàrọ̀ fún ọ. Bàbá rẹ̀ fúnra ara rẹ̀ ló lò.
Mo ń sọ náà.
Iṣẹ́ ajé lọ́ràn. Àkàsọ 16 ní ogun. Orí ẹlẹ́ẹ̀kẹsàn lọ́wọ́ àwọn. Tọ́bẹ̀ lègún tó pé 16 tó rí bọ́ sọ́hùn. Ọlọ́ọ̀dún elédùn àná.
Kábíyèsí Ọlọ́run. Bàbá ẹ̀ wá mọ tó jẹ́ kí èmi máa sáré bọ̀ wá. Ṣé èmi tí mo ti rí nísìkò sí nǹkan tí ó máa ṣe mí?
Kódà ó tún ti bàṣẹ́ jẹ́ ni.
Ẹni mo ti gbaṣẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ mo sọ. Ọmọ tí sì ń bẹ lórí àkàsọ̀ tó bá jẹ́ ọmọ tó o fẹ́ràn ni ó sì pè padà.
Lọ́nà wo bàbá?
Tó bá jẹ́ pé o nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa o, ọ lọ rè gbé wá. Tó o bá ti gbé wá àyìn báyìí, àwọ̀ wà bẹ̀rẹ̀ sí í tù lára. Bàbá bẹ̀rẹ̀ sí í kó nǹkan bò tá bẹ̀rẹ̀ sí í fún un láfúnjẹ àwọn àṣejẹ arọ́bí gbogbo ẹ̀ kú lára rẹ̀.
Àyẹn ò ṣeé ṣe bàbá.
Kí ló dé?
Mi ò lè gbé wá bí ẹ̀gbọ́n nǹkan tí mò ń sọ ni. Ìjọ mẹ́tàlá mẹ́tàlá ni bàbá yìí máa ń lọ síbẹ̀. Tó bá wá padà wá lọ ní ìjọ mẹ́tàlá tí ò bàbá ń bẹ̀.
Ó dàbọ̀ ọmọ mi ò sì fẹ́ mọ̀ mi. Èmi àdáfòrò sọkùnrin gbégbélé kó olú mi ìtàkùn tí ń fọ́ni lágbèlè méjì. Èmi tí mo sùn létí mò ń bára mi lẹ́rù. Ọ̀rọ̀ rẹ̀ gbé wá sọ́dọ̀ mi ní àyìn. Tọ́gà rẹ̀ bá wá débẹ̀ yóò sì tún bá ń bẹ̀.
Ọ̀rọ̀ yín ò yé mi bàbá.
Bẹ́ẹ̀ mọ̀ sọ fún ọ. Tó o bá ti gbé ní àyìn yóò wà lọ́dọ̀ mi ní àyìn. Tọ́gà rẹ̀ bá sì tún dóhùn yóò tún bá ń bẹ̀. Ọ̀gá gbasọ níyìn, ọ̀gá gbasọ lọ́hùn, ọ̀gá pasọ̀dà kọ́ gbasọ rí mọ̀dẹ̀mọ̀dẹ̀. Bọ́ bá ti wà lọ́nìí ó wà ní àyìn tá ìtọ́jú ẹ̀.
Kí n lọ gbé wá síbí bàbá.
Lọ gbé wá yóò gbádùn.
Mo dé tán bàbá.
Káì, ayé múrò ẹja wọ́n fi sẹ́ja lẹ́nu. Wọ́n máa wo ejò wọ́n fi dejò lámùrè báyé bá sẹ̀yàn tá a tún fi kábàámọ̀ ọ̀nà.
Ẹ bàbá.
Ẹ kí ni mo sún lóun fẹ́ báyìí?
Ẹ wo, oṣù mi o bàbá. Ó lóun fẹ́ padà sílé ni o.
Bẹ́ẹ̀ ni bàbá, mo fẹ́ máa lọ sílé wa.
Wo, mo sún, o máa ní sùúrù ni o. Fúngbà díẹ̀ ni o. Máa ní sùúrù ni.
Sùúrù dìgbà wo? Dìgbà wo gangan náà? Ẹ bàbá, ó ti sú èmi sẹ́.
Ah! À ń torí àjà àjà. Àjà níta ní jà lẹ́kùnlé òun. Ọmọ ṣe. Mo sún. Ǹjọ́ ọmọ yìí pé ibi tí iná ti jó ọ gangan ọ̀dọ̀ bàbá rẹ ni?
Ẹ́
Yes.
Bàbá mi.
Bẹ́ẹ̀ mo sọ. Ẹni tó bí ọ gangan gangan ló fi ohun tó sí ọ ìlú fi sí ọ.
Bó ṣe rí náà sọ fún ẹ yẹn.
My father is a pastor.
Èmi ẹ parọ́ fún èèyàn torí mo nírú rẹ̀. Babaláwo tí bá ń parọ́ ṣèké aṣọ wọn ìjú kan lọ pípọ́n sí làṣọ àparò aṣọ wọn wọn ń pọ́n ni. Èmi ò ní purọ́ tí wọ́n èsì lé Ọlọ́run wọ̀. Bàbá rẹ ló wà ń yẹ. Tó o bá wá fẹ́ kẹ́mi ara rẹ gùn, má kánjú ó, ṣe sùúrù tí ó pọ̀. Àṣírí ó padà tú sí wọ náà lọ́wọ́. Ṣé bí bákan lòún sì gbé ọdẹ àyìn?
Ṣé o mọ bó ṣe débí?
Ọ ò lè mọ̀ tí ó bá jẹ́ ọpẹ́lọpẹ́ rẹ̀. Ibi tó o bá wà títí ayé rẹ̀, ibi tó o bá ti lò yókù ayé rẹ̀ nù. Àmọ́ báyìí nǹkan kan tún sí ọmọ, ara rẹ̀ ti yá.
Ọlọ́run ṣe mo dúpẹ́.
Bàbá, ṣé kò sí nǹkan kan tó ṣà ń ṣe mọ́ báyìí?
Ara rẹ̀ ti yá, àmọ́ kò tún ti yá. Ṣé ẹ rí àlàáfíà ti dé sí i láàbò tiwa yìí? Àmọ́ iṣẹ́ burúkú tí ń ṣeun, iṣẹ́ ń sì ń bẹ nínú ara rẹ̀, yóò máa rìn káàkiri ara rẹ̀ ni. Ó dìgbà tí iṣẹ́ ń bá tó dáhùn lára bàbá rẹ̀, kíkiní tó kù lára tiẹ̀ yányán.
Ẹ jọ̀ọ́ bàbá, ṣé irú iṣẹ́ wo ló ṣe sí mi lára? Ẹ jẹ́ kí n understand nǹkan tẹ́ ń sọ náà.
Ó kù díẹ̀. Sórí nǹkan tí ó máa ṣe ọ báyìí, ó lè máa ṣe ohun tí ò bójú mu, yóò sì máa dá lójú tiẹ̀.
Ẹ tiẹ̀ gbọ́ bàbá, kí la fẹ́ ṣe báyìí?
Bàbá rẹ̀ ni ó wà á yìn, á wà á lọ okùn ẹ̀mí rẹ̀, á lọ mọ́ bàbá rẹ̀ lọ́rùn. Tá a bá ti lọ ọmọ lọ́rùn, tá a sọ de egun, tá a so májá lọ́rùn, tájà ò gbọ́dọ̀ gbé jẹ, nǹkan kò ní ṣe. Tó bá ti wá yá tí sẹ́mi bá ti expire lára bàbá rẹ̀, àlàáfíà dé yányán nù. Àmọ́ tá a bá dọ́gbọ́n yìí, ikú ni ó kì í sáhùn.
Ah, gbogbo ọ̀rọ̀ yìí tiẹ̀ yé mi. Kò tiẹ̀ yé mi. Ah, ṣé ibi tí màmá á gbére?
Ẹ fúngbà díẹ̀ ni.
Ẹ ó dáa.
Fúngbà díẹ̀ ni. Fúngbà.
Bàbá ti dá ògún dá gbòòrò gbèlè, ọmọ wa fẹ́jẹ̀, ọmọ wa fẹ́fún, ọmọ wa fìdí ọ̀rẹ́ rẹ̀ balẹ̀ lẹ̀. Yáàdí bá fún ikú njọ́ tí ń jagun àrùn karùn-ún kiri. Ọba kọ̀kọ́ karùn-ún kan mọ́ lọ mọ́dọ́mọ́ òbí bọ́ ó bọ̀rọ̀ bí ìsanyò ó ti dọ́mọ òbí bọ́. Rẹ́rìn rẹ́rìn.
Bàbá mi ò lè máa gbé bíbá yìí.
Àlẹ́sìn.
Bàbá.
Ọ̀gá rẹ̀ gangan ni.
Bẹ́ẹ̀ ni.
Ó sì fẹ́ kó gbádùn.
Ah, mo fẹ́ kán gbádùn náà mo ṣe gbé wọn wá bí.
Yóò gbádùn. Àmọ́ ṣé gbogbo ń tá a bá fún un yóò lò?
Ó ti di dandan, wàá lò ó, wàá lò ó.
Hello. Mo sún. Mo sún.
Ẹ mo sún.
Mo Súnmọ́lá.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Bá ń fọ́ ọ̀tọ̀, kí ló dé? Wo, kò sí fún tí ń bẹ nú òròmọdé ẹ táwọn òde òkè ọmọ o. Gbólógìní bá ti bà lóòlé ojú rẹ̀ àmọ́ tó lé àmọ́ tó ko. Èmi tó ń wo ìkù sí tí ń tí rè pátá. Mo ti rí ọtán o. Aṣọ lọ́bà sírí rẹ̀, ìhòòhò rẹ̀ mò ń wò yìí. Báyìí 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 nísìn tó o bá fẹ́ gbádùn, mọ̀ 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 ìlọlé kó wà pẹ̀lú rẹ̀, àìsàn rẹ̀ ọ̀lọ́ oògùn tó fẹ́ lòun. Sọ̀rí bó ti wá wáyìí, kọ́ọ̀lù rẹ̀ ti dẹrù jọ. Gbogbo ń tó bá ti fẹ́ lọ́mọ bá a fẹ́. Tó bá ní kó o fọṣọ, o gbọ́dọ̀ fọ̀. Tó bá ní ọ̀fà bọ́, ọ̀fọ̀ o.
Àbọ̀ ọ̀bá fọ́ eléru òsùngi. Bí wọ́n bá ń béèrè òjì ẹ̀rìn èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Tí n bá ní eléru òsùngi, ní tí mò ń sọ ni pé ó ṣeé ṣe Kẹ́mi rẹ̀ ọ̀já nígbà tó lérò. Kí ló dé tẹ̀ ẹ̀yìn fara balẹ̀ náà? Ilé ayé tó lọ kánrin, ayé àjẹpẹ́. Sẹ́yìn a máa fi wàdùwàdù jádà lórí kọ̀ọ̀kọ́ mọ̀gùn ní lágbẹ̀dù.
Ta ló lè ta ló lè ránṣẹ́ Elédùmarè lọ́wọ́ kó wí?
Kéèyàn ọba ṣe nǹkan èèyàn bìdòwò kó tó pọ́n ni. Ọ̀yẹ́ wò.
Ta ló lè ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ kó sọ?
Yàkú òǹbẹ òní kọ́ lọ́rọ̀. Tọ́jú ọmọ yìí, n ti ń sọ fún ọ.
Àbí ta ni? Àbí ta ni?
Àbí ta ni ẹni tó ràn Elédùmarè lọ́wọ́ rí kó wí?
Kó wí o.
Kristi. Ẹ ẹ ẹ ọba yẹn jẹ́ ẹ ẹ ntọ́tọ̀ yìí ló ẹ ẹ ẹ ní sùúrù ṣètò nǹkan ti ṣẹlẹ̀ dáàdi ẹ dáàdi ẹ ní sùúrù ẹ jẹ́ Kẹ́mi. Ó ṣe tótó yìí. Èmi àti ẹjọ́ ń gbé almost 30 years mi mọ̀ ẹ́. Ọmọ àkọ́bí mi jẹ́ kò sẹ́yìn ọmọ. Ó bẹ̀rẹ̀ sí ìjọsẹ́lẹ́sìn. Ó ba ìjọ jẹ́ fáwọn oníjọ. Ó dẹ̀ wo àwọn tá a fi inú kọ̀ọ̀kan lọ́hùn lò. Ó lè pa gbogbo ẹ̀rọ báyìí. Kí ni ìjọ náà ṣe fẹ́ dúró? Ọkọ mi bá ọkọ jẹ́. Ṣe gbogbo àṣẹnú ẹ̀yẹ ṣe ṣègbè ló ń gbé dẹ̀. Àṣà ká ló wà ní ọkọ mi.
Bó ti rí nù tìmùtìmù kẹ́gbìn dànù ìlọmọ aráyé gbogbo. Ojú wọn dà báyìí, ṣùgbọ́n inú wọn ọ̀ka ńbẹ́ńbẹ́, ṣèbé ńbẹ́ńbẹ́, àkekèé, paramọ́lẹ̀, gbogbo nǹkan burúkú ló kún bẹ́ẹ̀.
Níbo ni kí n gbà?
Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ní báyìí.
But bàbá, kí wàá ní a lè ṣe sí ọ̀rọ̀ wọn báyìí?
Odidi ọmọ ọmọ mi.
Ṣé báwo? Ó sì tún ṣe bí ìgbà tó mọ̀ ń. Ẹbí mo ti sọ lẹ́ẹ̀kan. Bó ti wà yìí, bí bá ti ń bọ́ nínú àìsàn kan ní ọmọ mú mi, kò lè gbádùn mọ́, yóò bà bẹ́ẹ̀ kú ni.
Ó dẹ̀ bẹ́ sí mi. Ẹ wá jọ bàbá torí Ọlọ́run ó ti wá lójú ẹ̀ báyìí. Tí a bá ti sáré kó má tẹ̀, ó bá ti wá wá tẹ́ báyìí. Kéèyàn máa wà kú. Ọmọ tèmi mi kọ́, mo súnmọ́ láàmì ń kọ́. Jésù, má máa jà fojú sunkún ọmọ mi.
Mo sún ti bọ́nú àjàgà ayé ó ti pẹ́. Bó ti wà yìí, òun ti bọ́ ń tiẹ̀. Ẹ̀yìn ẹrù tó rù, òní ọmọ rù káàkiri.
Mo sún yẹ ṣe, mo sún.
Bàbá, ṣé òun ti bọ́ nínú gbogbo nǹkan tó ṣe yìí?
Mo sún. Òun ti gbádùn tiẹ̀. Nígbà tí àṣírí ti tú, òun ti tàtú àtàtú tó lógbò. Ẹ wò bí ìrànlọ́wọ́ kan lẹ́sẹ̀ fẹ́ mi. Ẹ dákun, ẹ sáré gbé eléyìí kúrò lọ́dọ̀ mi. Ẹ má jẹ́ òkú àyín o. Wọ́n máa fi ṣaláwo lẹ́nu ni wọ́n lẹ́nìkan kú ọ̀dọ̀ rẹ̀ ń jò ní. Ẹ má lè kọ́sítọ́mà lọ. Ẹgbẹ́ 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 ẹgbẹ́.
Ṣé ẹ ríran wò?
Abẹ́ orí.
Ilé ayé ní kọ̀kọ̀, ìkọ̀kọ̀ ayé korò, gbangba ayé dùn mọ̀rọ̀ ibi oyin.
Àfi bí ẹni fèdèrò fọ́ lórí.
Talẹ̀ ó máa bá wí, talẹ̀ ó máa bú, talẹ̀ ó máa sọ̀rọ̀ sí o láì mọ̀, talẹ̀ ó máa bá wí, talẹ̀ ó máa bú, talẹ̀ ó máa sọ̀rọ̀ sí o láì mọ̀.
Ilé ayé yìí ṣá ibùdó ọgbọ́n.
Amúkún ẹrù ẹ wọ́, olókè lẹ́ ń wò, ẹ ò wọlé. Ìrò mi tó ń jó, onílù ẹ̀ ń bẹ lálẹ́ odò.
Orí má jẹ́ ká ṣí òbí yàn ní òbí tí